Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala èyí tí a fi máa kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa tí wọ́n máa bá máa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ní àlejò wa, wọ́n sì jẹ́ onímọ̀ nípa ètò iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ ọ̀sìn ní ti iṣẹ́ àgbẹ̀. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Samuel Bright. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire lónìí.
Olóòtú, ẹ ṣé gan ni.
Ṣé dáadáa la bá yín?
Dáadáa lẹ bá wa. Ṣé dáadáa la bá yín náà?
Ẹ ṣeun.
Dáadáa la wà, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ kú àsìkò.
Tó ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe o pẹ̀lú bí àwọn tó ń jẹ́ olùdókòwò, àwọn olùtajà, àwọn tó nílé iṣẹ́ àti àwọn tó dáṣẹ́ sílẹ̀, bí wọ́n ti ṣe lè ṣe ìdámọ̀ mímọ̀ bóyá n tí wọ́n ń ṣe o, ó ṣeé ṣe kó ní èrè nínú tàbí bóyá ó lè mú ohun tó ní ṣe pẹ̀lú ìpàdánù okòwò ọ̀hún. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Òun la pè àkọlé rẹ̀, òun la pè àkòrí ọ̀hún ní ṣíṣe ìdámọ̀ ọrọ̀ ajé ìdókòwò, bóyá yóò ní èrè àbí bóyá kò ní ní èrè. Òun ni àlejò wa wọ́n fẹ́ máa bá wa ṣe, wọ́n fẹ́ máa bá wa pẹ̀kẹ́lù lónìí. Ẹ ṣeun, àlejò wa.
Olóòtú.
Lákọ̀ọ́kọ́ ná, lórí ọ̀rọ̀ ìdókòwò ní onírúurú ọ̀nà àti ní oríṣiríṣi ọ̀nà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé àwọn tó jẹ́ olùdókòwò, ǹjẹ́ ọkàn wọn tẹ́ sí ìdókòwò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Olóòtú, ẹ ṣé gan ni. Bí ẹ ti ṣe béèrè, tá bá ní ká gbé yẹ̀wò, á fẹnu bà àwọn oríṣiríṣi nǹkan. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, okòwò ní í ṣe pẹ̀lú àyíká. Ibi tí àyíká, ibi okòwò bá wà, òun la lè sọ nípa bí ó ṣe máa ṣe sí. Fún àpẹẹrẹ, bí a bá rẹ́ni tí ń ta àwọn oúnjẹ tẹ́nu lè jẹ tí a lè pè ní àwọn provision store bẹ́ẹ̀ yẹn. Bí ó bá jẹ́ pé ibi tó wà, agbègbè tí ò fi bẹ́ẹ̀ sí èrò ni, yóò pa irú òwò bẹ́ẹ̀ lára. Ṣó yé yín? So á wo àyíká bí ibẹ̀ ṣe rí.
ìdókòwò ọ̀hún
Ohun àkọ́kọ́ nù. Èyí tí mo tún wá lè sọ nípa rẹ̀ ni pé ibi tí wọ́n wà yẹn, báwo ni à ń pè ohun kan ní we call it, I don't know, bóyá ká Bóyá ká pè lédè òyìnbó náà.
Ẹ sọ lédè òyìnbó.
So a friendly environment.
Agbègbè
Agbègbè tó
tó rọrùn.
Tó rọrùn.
So ìdí rẹ̀ ni pé bí a bá fẹ́ bọ́ lọ́wọ́ ohunkóhun tó lè mú kí òwò wa kó má jẹ́ ti àdánù, à á wo àgbègbè ọ̀hún pé ṣé irú òwò tí mò ń ṣe yìí náà, àwa mélòó ló wà ńbẹ̀? So òun là ń pè ní agbègbè tó rọrùn nù. Kó má jẹ́ pé ohun tí a fẹ́ dálẹ̀, bóyá a ti rí bí èèyàn mẹ́rin márùn-ún tó ti ń ṣorú rẹ̀ láyìíká. So bí n bá wá gbé tèmi wá, màá mọ̀ pé mo ní àwọn tó jẹ́ pé á jọ figagbága tó pọ̀, èrò ò dẹ̀ tún sí. Ẹ pé yóò nira díẹ̀. Àwọn ohun tí a kọ́kọ́ wò nìyẹn bí a bá fẹ́ ṣe àwọn òwò wa. So ó ṣe kókó ká wo bí àyíká ibẹ̀ ti rí àti àwọn tí ń ta irú ọjà tá à ń tà pẹ̀lú.
Ẹ ṣeun, ṣùgbọ́n gẹ́gẹ́ ìbéèrè mi gan ni wípé àwọn tó jẹ́ olùdókòwò, ǹjẹ́ ọkàn wọn tẹ́ láti máa ṣe ìdókòwò lọ́wọ́lọ́wọ́ báyìí tá a bá wo bí nǹkan ṣe ń lọ?
Bí a bá wo bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè wa, ọkàn wọn ò tẹ́. Fún àpẹẹrẹ, ó ti ń lọ bí oṣù 2 báyìí tí a ti ń sọ̀rọ̀ epo. Ìwọ̀n gógó tó dé bá Epo.
epo.
Ọjà tá à ń rà ní ₦1 tẹ́lẹ̀, Ó ti gbé owó lórí.
gbówó lórí.
Ọkàn wọn ò balẹ̀.
Ìjọba sì ń gba owó orí. Wọn kàn tí ẹ rò ó pé bóyá ìkíní yìí o, ó ṣọwọ́ kan jọ̀mọ́ o. Oye tán ti pinnu pé àwọn fẹ́ gbà, làwọn ń gbà ń tiwọn. Bẹ́ẹ̀ bá tún wo àyíká ẹ̀, ẹ́ rí i pé owó ò fi bẹ́ẹ̀ sí ní àwùjọ wa bíi ti tẹ́lẹ̀ láti fi ṣòwò tàbí kí a wá ra nǹkan pẹ̀lú. Èyí tá à ń pè ní pé there is no shortage of money in the circulation. So owó ò fi bẹ́ẹ̀ flow.
Kò sí owó fún ìdúnàádúrà.
Dúrà pọ̀. Kò jẹ́ kí gbogbo ohun wọ̀nyí kó lè rọ àwọn tí ń ṣòwò lọ́rùn. Yálà a ra ọjà lénìí, ọkàn wa ní pé a ta ọjà yìí fúnjọ́ 3. Nígbà tí ò bá ti sáwọn olùbárà àbí tán wá rà á, tó ní pé ó dáa, ó yẹ kí a fún yín ní 1,000, ṣùgbọ́n owó tó wà níbí ò pé 1,000, àpò 2.5 ni ẹ gbà lọ́wọ́ wa. Bó bá jẹ́ látàárọ̀ tó ń tọ̀hún ti jókòó sí ibi ọjà rẹ̀ tí ò tí ì rẹ́nì kankan tó wá bá òun dé pé yóò kí lá ṣe, Á tà á.
Ibi ọjà. Á tà á.
Á nírètí pé ó tiẹ̀ ti kọ́kọ́ lọ lọ́wọ́ òun. Bó bá tún wá lọ jẹ́ ọjà tó ní àwọn ọjọ́ tí ó lè Gbèdéke, kò ní fẹ́ gbé dúró.
Tó ní gbèdéke.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Pẹ̀lú bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa ṣe rí báyìí, ṣé ẹ lè gba ẹni tí ó fẹ́ bẹ̀rẹ̀ ìdókòwò lákọ̀tun, ṣé ẹ lè gbà á nímọ̀ràn kó lọ fún àwọn ọjà tó jẹ́ wípé ó ń yá yàjóyàjó, eléyìí táwọn olóyìnbó ń pè ní trending, pé kíní yìí làwọn èèyàn rà ń sìn o, kóun náà bá wọn tà á, àbí nǹkan tó jẹ́ ìwé tó wà fún ìwúlò ojoojúmọ́ tí àwọn èèyàn ń lò lójoojúmọ́? Èwo lẹ rò bóyá èèyàn ṣì ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ okòwò tuntun ó lè gùn lé?
Ẹ ṣé, olóòtú. Kò sí ohun tí ènìyàn fẹ́ gùn lé tí ò lè gùn lé. Okòwò tuntun, bọ́n bá ṣẹ̀ gbé dé, bí ipò jẹ́ tuntun, àwọn ènìyàn náà á fẹ́ gbójú sí i láti pé nǹkan tuntun tó ṣẹ̀ jáde, ẹ jẹ́ kémi náà dán wò, ẹ já wò ó. Bó bá sì jẹ́ èyí tó jẹ́ ìwúlò wa fún ojoojúmọ́ pé ó ṣe dandan kò ṣe má ní Nínú ilé wa.
Ṣe má ní.
Fún àpẹẹrẹ, tásìkò òjò bá ti wọlé ńsìn, bá ti ń wọ̀ yìí, ẹ rí i pé àwọn bíi búrẹ́dì àti tíì yóò tún yá.
Bẹ́ẹ̀ ni, á yá.
Ọ̀rọ̀ táwọn ọmọ fẹ́ wọlé yìí síléèwé yìí, àwọn ohun báyìí á tún kí ni, á tún yá. Ìdí ni pé bí òbí bá se ìrẹsì lówùúrọ̀ ẹ̀ní, kò ní fẹ́ se ìrẹsì lówùúrọ̀ ọ̀la.
Yóò yí padà.
Á ní pé káwọn ọmọ wọ̀nyí kó jẹ búrẹ́dì àbí ẹyin, àbí kán jẹ búrẹ́dì àti tíì rí yín.
Nǹkan míì.
So àwọn ohun ojoojúmọ́ nìyẹn tí ó lè yá. Síbẹ̀ ẹ má jà mú ohun tó ní í ṣe pẹ̀lú àgbègbè kúrò, torí ó yìí ń padà sórú àwọn ènìyàn tí ń bẹ lágbègbè bẹ́ẹ̀. Lẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa àgbègbè, mo fẹ́ sọ̀rọ̀ nípa àgbègbè ní ọ̀nà méjì báyìí. Bí a bá ń sọ nípa àgbègbè tí àwọn tí olówó wà, pé bí ẹ bá gbé kinní ìwà òye tẹ bá ti pè é, Ó dá yín lójú pé máa ṣe kíni, Wọ́n máa rà á.
Ná máa rà á. Wọ́n á rà á.
Àwọn èmi wà pé àwọn tó kù díẹ̀ káàtó ni, bó bá ṣe ń ṣe gan kán ná búrẹ́dì, wọ́n á ná, torí pé kíni, kò fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ wọn. So, a lè yọ àwọn wọ̀nyí kúrò, ìyẹn dúró bẹ́ẹ̀. Ború ohun tí ó ṣẹ̀ṣẹ̀ dé ní yàjóyàjó tá à ń pè ní pé nǹkan tó ń trend lọ́wọ́, pé kí á wọnú òwò yìí, ìbéèrè kan ni mo ní fónítọ̀hún ni pé òwò tí o fẹ́ wọ̀ yìí, ṣé o ti ṣèwádìí rẹ̀ dáadáa? Bó kàn tẹ̀ jẹ́ pé ohun tí ń tà ní yàjóyàjó bí pé ó ṣẹ̀ dé ni, àyíká tí o wà yìí, ṣé o rú àwọn tó nílò nǹkan bẹ́ẹ̀ wà ńbẹ̀?
Ní yàjóyàjó.
Àbí pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ pé lágbájá, mo gbé kinní ìtọ̀ yín wá, ó dáa, ẹ rà á, àwọn èèyàn tí ń lò ó. Ẹ pé ó ń ṣèpolówó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bó bá yà tí ń ṣèpolówó, ó ṣe tán náà láti má rí èrè púpọ̀ torí pé ó ṣẹ̀ fẹ́ sọ fún wọn nípa nǹkan òun ni. So bọ́n bá wá ṣẹ̀ rà á, tán bá lọ lò ó, tán bá rí pé ó dáa, ìgbà yẹn lọkàn rẹ̀ lè ṣẹ̀ máa balẹ̀ pé ó dáa, èrè iṣẹ́ máa ṣe kíni, á máa dé, torí pé ó jẹ́ nǹkan tó ṣẹ̀ ń dé ni. So ó ní í ṣe kí á mọ bí agbègbè wa ti ṣe rí àti nǹkan tí a fẹ́ tà.
Bí n bá ní kí n fúnyàn ní àmọ̀ràn gan, màá kú fónítọ̀hún lámọ̀ràn pé èyí tó ti mọjú rẹ̀, bó ṣe máa tà á lọ. Nígbà yẹn náà kó máa ṣèwádìí nípa eléyìí tó ṣe kíni, tó ṣẹ̀ jáde gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò.
tó ṣẹ̀ jáde.
Tó bá ti wá ṣe ìwádìí rẹ̀, tó bá ti kúnná tán, o lè wá ṣe kíni, o lè wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Kò ń ṣe nǹkan téèyàn á kàn déédéé wọnú rẹ̀ lọ bíi pé kéèyàn kú gìrì mọ́. Irọ́, a kì í ṣe bẹ́ẹ̀ ṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lálámọ̀ rí pé à ń ṣe àgbéyẹ̀wò àwọn tí èèyàn lè múra rẹ̀ sílẹ̀ àbí tí èèyàn lè rí tó ṣeé ṣe kó lè fa àjálù àbí àdánù tàbí tí ó lè mú èrè wá. Ẹ jẹ́ ká wo ìkan tó ní ṣe pẹ̀lú àwọn ìlànà àátọ̀ látọ̀dọ̀ ìjọba. Báwo ni àwọn olùdókòwò, àwọn tó nílé iṣẹ́, báwo ni wọ́n ṣe lè múra ọkàn wọn sílẹ̀ lórí àwọn ìlànà àátọ̀ látọ̀dọ̀ ìjọba? Torí bá a bá wò ó, àwọn ìlànà àátọ̀ látọ̀dọ̀ ìjọba kò ṣe bí ẹni dúró lójú kan o. Fún àpẹẹrẹ, ìjọba kéde lẹ́nu ọjọ́ mélòó kan pé wọ́n fẹ́ fi òté lé àwọn ọjà kan pé wọn ò gbọdọ̀ wọ orílẹ̀-èdè yìí mọ́. Àwọn tí wọ́n ti jẹ́ pé irú okòwò báyìí ni wọ́n gbára lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí irú ìṣẹ̀lẹ̀ yìí sì fẹ́ wáyé, irú báwo ni wọ́n ṣe gbọ́dọ̀ máa múra ọkàn wọn sílẹ̀ ṣáájú irú àkókò yìí, pàápàá gẹ́gẹ́ tó ní ṣe pẹ̀lú àwọn ìlànà àátọ̀ látọ̀dọ̀ ìjọba tí ò dúró lójú kan?
Ẹ ṣé olóòtú. Ṣé tí ibi tẹ́ ẹ mẹ́nu lé yìí, ó ṣe pàtàkì ká gbé yẹ̀wò dáadáa. Fún àpẹẹrẹ, nígbà tá a bá ní a fẹ́ ti èyí tí ń ṣe bọ́dà àwọn ènìyàn tó wà ní ọ̀hún, a fẹ́ kí wọ́n kó ọjà wọlé, ọjà wọn wọlé, pé a fẹ́ máa ṣe ọjà wa níbi bíi fúnra wa. Ohun kan wà tá à ń pè ní commitment, ìyẹn ní ìfarajìn. Kí ni ìfarajìn ìjọba fún àwọn olókòwò orílẹ̀-èdè wa?
Ní àwọn tó wà nínú ilé.
Tó wà nílé. Bí ìjọba ò bá ti ní ìfarajìn lóko bóyá òwò tí ẹ fẹ́ ṣe yìí, a ti ń rò pé ká ti bọ́dà, ká má jẹ́ kí nǹkan kan wá láti ẹ̀yìn odi mọ́ sí orílẹ̀-èdè wa. So ohun tá a ṣe leléyìí, a rí i pé ẹ ní agbára, ìyẹn tó ń pè ní capacity láti lè manufacture àwọn ohun kọ̀ọ̀kan èyí tá a pè pé ká lè fi ṣe ohun kan. So gẹ́gẹ́ bí ìjọba, ohun tá a fẹ́ ṣe leléyìí, àwa yóò gbé àwọn irinṣẹ́ wọlé tí ẹ̀yin ó fi lè ṣe, ṣùgbọ́n ìdá báyìí yóò jẹ́ tiwa, ìdá yòókù yóò jẹ́ tiyín. Kódà bí ẹ bá ṣe ọjà ọ̀hún, àwa náà lè rà lára rẹ̀. Ẹ mọ̀ pé bí ìjọba bá ti ṣe bẹ́ẹ̀, ìjọba ti farajìn nìyẹn. So ìjọba gan ò wá ní fẹ́ kó rẹni tí ń ṣòwò bẹ́ẹ̀ kó ṣe àṣedànù. Torí pé àwọn ti kíni, wọ́n ti fi owó sí i, wọ́n ti fi ara wọn sí i. Bí a bá ti ní ìjọba tó ń ṣorú èyí fún àwọn ènìyàn rẹ̀ àti mú kí orílẹ̀-èdè kó ṣe kíni, kó dìde, á rọrùn. Pàápàá jùlọ bí ìjọba ẹ̀mí bá fẹ́ wọlé dé, kò ní dédé gbẹ́sẹ̀ lé gbogbo ohun tí àwọn tí ẹni tí tẹ́lẹ̀ ti ṣe, torí a máa rántí pé a máa ti fi owó sí i, owó wa dẹ̀ gbọdọ̀ jóná. Ṣùgbọ́n bí ò bá ti sí pé ìjọba fi owó sí i tí ó fara sí i, ó lè dọ̀la kí n tó dé kó lóun fẹ́ ṣí bọ́dà, Ẹnubodè ọ̀hún padà.
Ẹ fẹ́ ṣí ẹnubodè.
Kò wá ní jẹ́ pé àwọn òwò tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí tó ti ju bí ọdún 4, bóyá ìgbà tí èrè rẹ̀ yẹ kó máa wọlé dé ní ti bínú òun wá ṣe kíni, òun wá ṣí ẹnubodè. Bí ẹ bá ní kóró àwọn tó ṣòwò ọ̀hún kan padà wá kán wá ṣe, ẹ̀rù á máa bà wọ́n, wọn ò ní fẹ́ ṣe mọ́. Fún àpẹẹrẹ, lẹ́nu bí ọdún 2 sẹ́yìn, a gbọ́ pé gàrí wọ́n, a bẹ̀rẹ̀ sí ń ṣe ìwádìí kí ló fà á tó fi di pé ó wọ́n. A rí i pé nígbà tí wọ́n ti ẹnu bodè, ó ní àwọn kẹ́míkà kan àbí àwọn ohun kan tó ń ṣe láti ara gàrí, ìyẹn ẹ̀gẹ́, tó ń ṣe, tó ń lò. Níwọ̀n ìgbà tí wọ́n ti ti ẹnu bodè yẹn, kò jẹ́ kí àwọn ọjà ọ̀hún kó lè wọlé mọ́. Àwọn ènìyàn fi ara sí, àwọn tó yáwó gan, kódà mo gbọ́ nípa èèyàn tó yáwó bí mílíọ̀nù 50 láti fi ṣòwò ọ̀hún. Kété tán ṣí ẹnu bodè, àwọn ohun wọ̀nyí tí wọ́n ṣe ń retí láti rí lára gàrí wọ̀nyí nínú ẹ̀gẹ́ wọ̀nyí, wọn ò dúró mọ́, ó wọlé. So ẹ̀gẹ́ sì ní ó já wálẹ̀.
àdánù ńlá fún àwọn tí ó ṣe òwò wọ̀nyí ni. Ṣé yín báyìí? So ìdí tá pé báyìí pé ìjọba fi owó sí ni, tó sì jẹ́ pé àwọn ló kó gbogbo àwọn irinṣẹ́ ọ̀hún wọlé, wọ́n bá kàn tí a fẹ́ yí ìpinnu wọn padà, wọ́n máa kọ̀ pé kí la ti ní tó ti wà ńlẹ̀, bí a bá ṣí ẹnu bodè yìí, ṣé à ní pàdánù púpọ̀? So àsọyé àti àsọpọ̀ á wà.
Á wà.
Then àwọn tí ń ṣòwò ọ̀hún náà, àwọn náà ti dé ìpèdéke kan. Ọ̀kan ni pé ó dáa, ẹ má ì tí jẹ́ á ṣí, bóyá ká fi ọdún kan sí i, owó wa ti lè wọlé, èrè díẹ̀ á ti lè tẹ̀, àwa mọ̀ bá ṣe gbé yẹ̀wò. Ṣùgbọ́n bí ìjọba ò bá ti ní ohun tí à ń pè ní ìdásí, èyí tí ó mú commitment wá látọ̀dọ̀ tiwọn, wọ́n lè ṣe ohun tó wù wọ́n. Àwọn tó sì ń ṣòwò ní orílẹ̀-èdè wọn, àwọn ní á wà ní ìgbọnnu ìpàdánù.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn yín.
Ṣé olóòtú.
Láìpẹ́ yìí, a rí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àti rí pé wọ́n ti ń ṣe ìdókòwò. Eléyìí tó ní ṣe pẹ̀lú pé kán máa gba owó lọ́wọ́ àwọn ènìyàn tó bá fẹ́ láti bá wọn dókòwò pọ̀. A dẹ̀ máa ń rí lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé irúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí, wọ́n máa sọ pé nǹkan báyìí báyìí là ń fi owó yẹn ṣe o. Tó bá jẹ́ pé ìwọ ni bóyá iṣẹ́ àgbẹ̀, àwọn nǹkan èrè oko ni wọ́n ń da owó yẹn lé lórí tán fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Àlejò wa, lọ́pọ̀ ìgbà máa ń rí tán máa ń sọ pé ó ṣeé ṣe o kí ìkùnà wáyé o, bóyá bí wọ́n ṣe ń retí kí èrè jáde láti nǹkan tí wọ́n ń ṣe okòwò wọn, pé bóyá ó ṣeé ṣe o kí ìkùnà wáyé ńbẹ̀ o, àbí ó dẹ̀ ṣeé ṣe o kí èrè kó tún pọ̀. Àlejò wa, tá bá tiẹ̀ máa sọ pé bóyá ìkùnà wáyé tàbí pé èrè pọ̀, tàbí pé èrè pọ̀ sí, kí ni àwọn nǹkan tí ó máa sọ pé ìkùnà ló máa wáyé o, tó jẹ́ pé àwọn yẹn á fi tó máa fi dá wọn lójú pé okòwò tá a fẹ́ ṣe yìí, irú nǹkan báyìí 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 ló lè fà á kí ìkùnà wà ńbẹ̀, tàbí irú nǹkan báyìí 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 ni ó lè fà á kí ó mérè tó pọ̀ dání? Kí ni àwọn nǹkan tí a lè rí tá a máa fi mọ̀ pé eléyìí ó máa kẹ́sẹ̀ járí nínú okòwò ọ̀hún?
Ó dáa, ẹ ṣé olóòtú. Ìbéèrè tẹ béèrè dáa. Mo ní ìdáhùn lọ́nà méjì. Àkọ́kọ́ tàbí mẹ́ta. Àkọ́kọ́ ni pé agbègbè wa àti orílẹ̀-èdè wa ó ní í ṣe. Bí ó bá jẹ́ agbègbè tàbí orílẹ̀-èdè jẹ́ pé gbogbo nǹkan tó bá ti gbìn ní ìjọba máa ń gbà lọ́wọ́ wọn. Ẹ pé bí a bá kàn tiẹ̀ fẹ́ ní ìjákulẹ̀, a mọ níwọ̀nba. Rí, kò ní jẹ́ pé àwa tá a kó èrè oko jáde tán láti máa wá àwọn ènìyàn tí ó rà á.
tí yóò rà á.
Fún àpẹẹrẹ, àwọn tí ń gbin tòmátò báyìí àti ata. Ṣé ẹ mọ̀ pé a ní àwọn ilé iṣẹ́ kan jẹ́ pé wọ́n máa ń sọ di èyí tí à ń pè ní
Bẹ́ẹ̀ni,
tó ń ṣe sínú agolo.
paste Tó ń ṣe sínú agolo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
àti inú ọ̀rá.
Inú ọ̀rá.
Bó bá jẹ́ pé ìjọba ní irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ ni, tí ń ṣe aládàáni kan fúnra rẹ̀ lónìí. Jẹ́ pé tó bá jẹ́ pé aládàáni ni, bóyá tó bá ti ra bíi tọ́ọ̀nì bíi 5, ó ti ká ibi tó owó rẹ̀ dénú. Ṣùgbọ́n wá jẹ́ pé ìjọba ni, ìjọba yìí lè ra bíi tọ́ọ̀nù lọ́nà
Iléeṣẹ́ wọn á tóbi dáadáa.
Bẹ́ẹ̀ni, á tóbi.
Bí 100 or bí 50, jẹ́ pé àwọn fúnra wọn ní ènìyàn bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́, then wọ́n á lè rà púpọ̀. Bí ìjọba bá ní irú nǹkan bẹ́ẹ̀, bí ẹni ń gbìn bó bá ń kó bọ̀, torí pé ìjọba ti fi ara jìn láti pèsè owó fún wọn àbí nǹkan bẹ́ẹ̀, tí wọ́n bá ń kó jáde, ẹ̀rù ò ní bà wọ́n pé à kíní yìí yóò bàjẹ́, tó pé kíni àwọn tí ó fẹ́ gbà á ó ti wà ńlẹ̀. Kódà mo lè sọ fún yín pé ẹni bá yẹ kó gbin 10, ó lè gbin 20, torí pé àyè kíni ọjà wà ńlẹ̀ fún àwọn tí ó gbà wà ńbẹ̀.
Ọjà wà
Ó ti mọ̀ pé bó bá kò ní lu ọjọ́ 3 kó di pé á ṣe kíni á débi tó ń lọ. Ṣùgbọ́n bó bá jẹ́ pé òun nìkan ló ń ṣe é kó tó wá èèyàn tí ó máa rà á tàbí tà á fún, oró ohun tán kó jọ lénìí, wọ́n lè má ì tí rí tà ní ọjọ́ 4. Ká tó mọ̀, ẹ̀ṣà á wọlé, èyí tí ò dáa á bẹ̀rẹ̀ sí ń ṣà sọ́tọ̀. Bá bá kó bí agbọ̀n 10 wá, tí a ti yọ agbọ̀n kan kúrò pé nǹkan tó bàjẹ́ láàárín ọjọ́ 2 nìyẹn. Ṣé ẹ rí i pé wàhálà ti wà? Ìyẹn ti dájú. So ó ní í ṣe Pẹ̀lú kí ìjọba kí wọ́n bá wọn dòwò pọ̀ láti lè máa gba àwọn nǹkan bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ mìíràn ni ìṣẹ̀lẹ̀ àyíká tàbí ìṣẹ̀lẹ̀ bí àyíká ṣe rí, bí ojú ọjọ́ ṣe rí.
Àbí ojú ọjọ́.
For instance, à ń pariwo nípa ṣé weather climate báyìí, a ṣáà ti ń sọ nípa rẹ̀ pé ojú ọjọ́ ń yí padà.
Bó ṣe ń yí padà.
Bí ẹ bá wò ó fún ọdún yìí, ọjọ́ àkọ́kọ́ nínú ọdún yìí ni òjò rọ̀. Ẹ wò ó, ó tún rọ̀ léraléra láàárín ọ̀nà ó dá. Bí ẹnikẹ́ni bá jẹ́ ẹni tí ń gbin nǹkan àbí ẹni tí ń dáko, bí ò bá mọ ojú ọjọ́ dáadáa, gbogbo ohunkóhun tó bá ti wulẹ̀ gbìn, fún àpẹẹrẹ, ó ti náwó láti kọ oko, ó ti dá ebè, ó ti ṣe oríṣiríṣi, ó ti kó nǹkan,
Ó ti ra àwọn èso tó gbìn.
Ó ti gbìn ín. Òjò wá dá bí oṣù 2 báyìí tí ó fi bẹ́ẹ̀ ṣe. Ṣé mọ̀ pé
àbájáde yẹn yóò farapa.
àbájáde yẹn kò lè
Yóò farapa.
Ó ti show pé eléyìí o kò lè rí èrè. So àkọ́kọ́ nu, bó bá kàn tiẹ̀ wá dé pé bóyá àwọn nǹkan ọ̀hún so, gbogbo èso wọn ò lè jójúlówó. So, ó tọ́ kí ènìyàn mọ ojú ọjọ́, ó sì tọ́ kí ènìyàn mọ kó tọ̀ àwọn tí ń ṣòwò ọ̀hún lọ, pàápàá jùlọ bó bá jẹ́ ẹni tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò. Má sọ pé lágbájá ṣe lọ́dún tó kọjá mo rí èrè rẹ̀, lọ bá lágbájá ọ̀hún. Má gbéra rẹ ga, lọ bá rẹ́ra rẹ sílẹ̀. Lágbájá, mo fẹ́ ṣòwò tó ṣe. Ìwọ wà ní ìlú ń bí, ìlú tèmi wà ibòmíràn ni. Mo fẹ́ máa ṣe lọ́hùn, kọ́ mi, tọ́ mi sọ́nà. Bí lágbájá bá ti mọ̀ pé ibi tó fẹ́ gbé ṣe pé kò ń ṣe àgbègbè tòun, ẹ̀rù ò ní bà á.
Bẹ́ẹ̀ni, kò ní sí fagbágbá.
Kò ní sí Pé ó yá bẹ́ẹ̀ á kọ́ ọ. Tí wọ́n náà sì jó lóòótọ́, kó lọ síbi tó ní òun lọ.
Bẹ́ẹ̀ni, àbí o.
So that ó má di pé bóyá kàn fẹ́ gbọ́ ti ẹnu ẹ̀ kó wá bẹ̀rẹ̀ ní ẹ̀gbẹ́ rẹ̀. So inú rẹ̀ ò ní dùn. Ṣó yé yín? So kíní sì kan ó wọ́pọ̀ láàárín wa.
Àìṣòótọ́.
Àìṣòótọ́ ni. Bí lágbájá bá ti wá kọ́, á kọ́ ọ pé àsìkò báyìí ni a lè gbìn o. Lóòótọ́ o lè kọ́ko rẹ̀ ní oṣù kẹta ọdún. Kó o jó ní oṣù kẹrin, ká máa retí òjò ní ìparí oṣù kẹrin sí oṣù karùn-ún, a lè bẹ̀rẹ̀ sí ń gbìn. Tó ti ṣe kọ́ ohun tó bá tẹ̀lé àmọ̀ràn yẹn, kódà bí òjò bá, bí ò bá kàn tiẹ̀ padà rọ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù kẹrin, oṣù karùn-ún, àmì ìdánilójú wà. I mean, níparí oṣù kẹrin, àmì ìdánilójú wà pé tí wọ́n bá máa wo oṣù karùn-ún, òjò ńlá á bẹ̀rẹ̀ sí kíni, á bẹ̀rẹ̀ sí ń rọ̀. Àwọn ohun tí ẹ gbìn yóò ṣe dáadáa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ènìyàn ò bá ti mọ gbogbo ohun tó yẹ kó mọ̀, kó tó di pé ó wọnú òwò ọ̀hún, á sọ pé òun ṣi òwò wọ̀. Pé à, kódà ó lè ní pé à, òun ò gbàdúrà sí, eléyìí ṣe pọ̀rọ̀ àdúrà, èmi ń gbà míì àmọ̀ràn lásán. Bí o bá gbà á, bó o bá tẹ̀lé, ó níye lórí ju àdúrà lọ ńgbà míì. Or ó níye lórí gẹ́gẹ́ bí àdúrà. Tó bí èèyàn bá gbàdúrà, bí èèyàn náà bá tún béèrè fún àmọ̀ràn lọ́wọ́ àwọn tó ti ń ṣe, ó ṣeéṣe kó ṣe kíni, kó pàdánù. So mo ti sọ nípa ti ọ̀dọ̀ ìjọba. Mo ti sọ nípa ti àwọn ti ohun tí a gbìn fúnra rẹ̀. Bó bá wá di pé àwa rí ibì kan tí a lè yà sí mọ́, èmi á gbàyàn ní àmọ̀ràn kó wo àyíká rẹ̀ pé okay, àwọn tí ń bẹ níbí wọn ò ju bí 100 ènìyàn lọ. Má jẹ́ ń gbin nǹkan tí ó pọ̀ jù, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ bí kékeré. Kí n wo bí ọjà òun ti rí. Àkọ́kọ́ ni pé mo fẹ́ bá wọn dòwò pọ̀ ni. Mo lè má lè rí ẹni tá wá ra gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan. Bó bá jẹ́ àpẹẹrẹ márùn-ún ni mo ní, bí n bá rí tàbí n bá gba gbogbo owó àpẹẹrẹ márùn-ún wọlé, ó dáa ju kí n ní mẹ́jọ àbí 10 kí méjì mẹ́ta nínú ẹ̀ kó ti ṣòfò. So ẹ rí i pé bó ṣe lélẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lára àwọn ohun tí ó tún ṣeé ṣe kí ó máa ṣe àwọn olùdókòwò ní ààhín, ó ní ọ̀rọ̀ ìṣèjọba fúnra rẹ̀. Bóyá jẹ́ ti ológun ni o, àbó jẹ́ ti alágbádá ni o. Ṣùgbọ́n nígbà tí àwọn olùṣèjọba tí wọ́n bá ti wà ní ojú ọpọ́n ni a máa ń rí oríṣiríṣi ìlànà tí wọ́n máa ń gbé kalẹ̀. Ọ̀kan lára ìlànà tí mo tún fẹ́ ká wò ni pé bí ìjọba ò bá lówó lọ́wọ́, wàhálà aráàlú ni. Bí wọ́n bá lówó lọ́wọ́ náà, ìṣòro aráàlú ni. Ìjọba tó sì wà lóde tó jẹ́ ìjọba, wọ́n fẹ́ ní owó láti fi bójútó àwọn tí wọ́n ti ṣe ìlérí rẹ̀ fún àwọn aráàlú.
pé àwọn yóò ṣe. Nítorí ìdí èyí, túláàsì ni ọ̀rọ̀ owó orí, aṣọ ìbora sì ni ọ̀rọ̀ owó orí báyìí. Ǹjẹ́ ọ̀rọ̀ owó orí àti ìlànà owó orí sísan, ǹjẹ́ ọ̀nà wo ni àwọn tó jẹ́ olùdókòwò, àwọn onílé iṣẹ́ ni wọ́n lè gbà láti rí wípé kò ní jẹ́ ìpalára fún okòwò wọn àbí ilé iṣẹ́ wọn? Torí túláàsì laṣọ ìbora, wọn ó san owó orí. Àmọ́ báwo ni wọ́n ṣe gbọ́dọ̀ fi ọkàn sí kó tó di pé àkókò ọ̀rọ̀ owó orí yóò yọjú?
Ẹ ṣé olóòtú. Ìbéèrè tẹ́ ẹ béèrè yìí, ìbéèrè ńlá ni. Ó sì dáa ká yànnà rẹ̀ dáadáa. Bí a bá wo àwọn orílẹ̀-èdè tó ń ṣe dáadáa, ó yẹ ká bira wa ní ìbéèrè pé kí ni ipa tí orílẹ̀-èdè ọ̀hún ń kó, àwọn ìjọba wọn, kí ni ipa tó ń kó lórí àwọn ènìyàn wọn? Kí ni ipa tí ìjọba ń kó lórí àwọn ènìyàn rẹ̀? Ohun tó yẹ ká wò ni. Èmi àti yín tá a wà níbí, ṣé ìjọba mọ̀ pé a wà nínú orílẹ̀-èdè yìí? Ẹ já bira wa ní ìbéèrè. Ìjọba wa, ṣọ́ mọ̀ pé a wà pẹ̀lú?
Wọ́n mọ̀ torí a ní nọ́mbà ìdánimọ̀.
Ìdánimọ̀ NIN.
Nọ́mbà ìdánimọ̀ tí a ní, ìjẹ́ ṣán dá wa mọ̀ lóòótọ́?
Ó dáa, ẹ̀yin wàá ẹ̀yin ó kù sápá ọ̀dọ̀ wọn.
Bọ́n bá dá wa mọ̀, á jẹ́ nígbà tí a bá ṣe nǹkan tí ò dáa.
Ah, tó ó parí.
Bí a bá ń wá ìrànwọ́ ohun tó dáa, ṣán dá wa mọ̀ pé ó dáa o, a nílò owó láti ṣòwò yìí o, a ti kan gbogbo ohun tó yẹ ká ṣe leléyìí o. Template wa rèé o, a gbé wá fún yín, ẹ bá wa wò ó kẹ́ bọwọ́ lù. Kódà mo rán àwọn kan gán gbà á lára àwọn ìjọba ọ̀hún, á sọ di tiwọn ni.
Ó tán.
Mi ò sọ láti ṣáńtà ìjọba. Ṣùgbọ́n mo fẹ́ kí ìjọba kó rí i pé ẹ̀tọ́ rẹ̀ ni kí àwọn ènìyàn rẹ̀ kán ṣe àṣeyọrí.
Ojúṣe wọn. Ojúṣe
wọn ni.
Wọn ni.
Ẹ ṣé olóòtú. Bí àwọn orílẹ̀-èdè tó tí a Ghana tó súnmọ́ wa ń bí yìí, àwọn kòkó wọn, àwọn àgbẹ̀ wọn, ṣèbí ìjọba wọn ló ń rà á, ìjọba wọn ló ń gbà á. Ìjọba fún wọn ní oògùn, gbogbo ohun tán bá nílò ìjọba á fi fún wọn. Tí wọ́n ní pé kí àwọn kó ṣe é kán kó wá, kí ìjọba wá gbà lọ́wọ́ wọn. Ṣó yé yín? Bó jẹ́ díẹ̀ ló wọlé, bó jẹ́ púpọ̀ ló wọlé, wọ́n mọ bọ́n ṣe ń yọ síra. Ó dìgbà tí ìjọba bá fara jìn, ìgbà yìí gan-an ni kinní wọ̀nyí á lè nítumọ̀. Ní ọ̀rọ̀ owó orí tẹ́ sọ, bó bá jẹ́bi tí ìjọba gbé fara jìn ni, ìjọba ti mọ̀ pé lágbájá báyìí, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ni agbára rẹ̀ ká, ìyẹn tá à ń pè ní capacity tó lè mú jáde. Ó dáa, oye báyìí la lè fún ọ. Nínú oye báyìí tá a fún ọ yìí, nígbà tó bá ṣòwò tó bá dé níparí ọdún, àá ti yọ owó orí rẹ̀ kúrò. Àá yọ bóyá ó yẹ kó dá 10,000 padà fún ìjọba láàrin ọdún 3, bó jẹ́ ọdún 2, àá fi máa yọ ẹgbẹ̀rún kan. Òkè bóyá a ká pín sọ́nà mẹ́ta àbí? Bóyá á yọ 3,500 lọ́dún yìí, 3,000 lọ́dún tó ń bọ̀, èyí tó kù á yọ 3,500 tó kù, á fi pé 10,000. So ìjọba ti ṣe ìlànà àti ètò tí a fi yọ owó tí a tán yá wa tí ò ní pa wá lára. Then èyí tí a tún ń sọ nípa owó orí, ìjọba náà á ní ètò fún bọ́n ṣe máa yọ. Bóyá nígbà tí a bá ṣe gbogbo òwò ọ̀hún tán, tá a bá kó wá níparí ọdún, gbogbo rẹ̀ rèé o, ìjọba ti rí ohun tó wọlé, á yọ ìyẹn owó orí tiwọn. Ṣùgbọ́n ọ̀pọ̀ ọgbà ìjọba ò ń fẹ́ ní sùúrù fún àwọn ènìyàn. Bí ọdún ti ń bẹ̀rẹ̀ la ti ń san owó orí. Ṣé yé yín?
Ẹbí ọdún tí ń bẹ̀rẹ̀ láti san owó orí èsì ni o. Owó orí èsì ni.
Owó orí èsì
Owó orí èsì ni.
Owó orí èsì lárùpá san.
Ẹ òun náà ni.
Owó lárùpá san. Bóyá èmi tí mo ṣẹ̀ wá gbé gbá òwò ní ọdún tuntun, ṣé ẹ ní pé kí n san owó orí ni? Níwọ̀n ìgbà tẹ́ bá ti wá bá ti bá mi ní ṣọ́ọ̀bù, ohun tó ṣẹlẹ̀ sí mi rí ni, ẹni tó súnmọ́ mi rí ni. Wọ́n ti ṣe rí i pé a gba, à ń wò pé ìbẹ̀rẹ̀ ọdún lè kí ni ká ṣe níbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ jẹ́ á gba àyè. Padà ṣe gba àyè, àti kọjá sí tán. Àyè ń bẹ Ọlọ́run ní pé a gbọ́dọ̀ san ẹgbẹ̀rún mélòó kan bíbí ẹgbẹ̀rún mélòó. A ṣẹ̀ bẹ̀rẹ̀ owó ní irọ́ o, a ṣe gbọ́dọ̀ san nìyẹn. Ìbẹ́ sanwó ibi tẹ́ ẹ gbà. Ẹ ti rí báyìí.
So a nílò láti gbé gbogbo àwọn òfin wa wò. A nílò láti wò ó. Bó bá jẹ́ lóòótọ́ ni onítọ̀hún ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò ni, ibi tí ètò pé ìdánimọ̀ wa, káàdì wa tó yẹ kó ti gbé wúlò lélẹ̀. Bóyá lágbájá ọdún tó kọjá ló ṣetán nílé ìwé tó sáàvù, á ti mọ̀ pé ní ọdún tó kọjá ọmọ ilé ìwé ni. Gbogbo ohun tó rápálá kó jọ lẹ́yìn ìgbà tó sì níjọba, òun lélẹ̀ ó bá fi bẹ̀rẹ̀
lẹ́yìn tó sì rú ìjọba tán ni.
Ó ló wá fi bẹ̀rẹ̀ òwò.
òwò. Bó bá jẹ́bi tó lè ti gbé dání, ó yẹ ká fún bí ọdún kan àbí ọdún 2 láti kó má san owó orí kankan.
Kó fi fẹsẹ̀ múlẹ̀ ná.
Òun á fi yẹn pè ní ìmújèrè ìjọba. Nígbà tó bá ìwádìí ẹ̀yìn ọdún kejì, ẹ̀tọ́ rẹ̀ ni, torí ìjọba ti fàyè gbà á. Bí àwọn kìnnìún bá ti wà nínú òfin wa tí a sì ń tọ̀ lẹ́yìn, ìjọba kan ò ní lẹ́tọ̀ọ́ láti má rí owó orí rẹ̀ gbà. Torí àwọn ènìyàn gan á ṣe ohun tó tọ́, torí àyè pé ìjọba ò ṣe dáadáa kò ní sí ńbẹ̀ mọ́. Ẹ má jà ṣe ohun tí ẹ pé àríwísí yóò wá. Bí mo ti ṣe rí i, bó ti sì yẹ kó ṣe rí ni pé bí ọdún bá ti ń yípo ní ká san owó orí, kì í ṣe ìbẹ̀rẹ̀ ọdún.
Kì í ṣe ìbẹ̀rẹ̀ ọdún.
Kì í ṣe ìbẹ̀rẹ̀ ọdún.
Àmọ́ ọ̀rọ̀ owó orí sísan ó pín sí oní bí ìpele ìpele.
Ìpele ni.
Bóyá eléyìí tí ẹ̀yin ṣe àlàyé rẹ̀ yẹn, ìtó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n lọ káàkiri nìyẹn yóò jẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti pájú gbogbo rẹ̀ dé sójú kan. Wọ́n ti pájú gbogbo rẹ̀ dé sójú kan. Kò ní ṣeé ṣe fún ẹnìkan láti wá máa wá yọ ẹnikẹ́ni lẹ́nu mọ́ báyìí lórí ọ̀rọ̀ owó orí.
Ibi tí ẹ bá dé yẹn gan mo fẹ́ gbé sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ti ṣe pajú rẹ̀ dé sójú kan yẹn. Àwọn mélòó ni ìjọba sọ fún? Àwọn ilé iṣẹ́ rédíò mélòó náà pè láti polongo rẹ̀ káàkiri abúlé àti ìgbèríko? Ní ọ̀nà oko wa lọ́dún yìí, mo ti rí àwọn tó ta okùn sọ́nà oko.
Bẹ́ẹ̀ ni kọjá ń bí lónìí.
Tó ń dá àwọn ọlọ́kadà dúró tí ń kó èrè oko wọlé. Èyí tó ń kó wọlé lọ́dún tó kọjá tán pé ẹ gbúdọ̀ sanwó orí. Kò sì yẹ rí bẹ́ẹ̀. Gbogbo ohunkóhun tí ìjọba bá ti ń sọ láti ẹsẹ̀ kùkú
nígboro
dégboro ló ti yẹ kó gbé fẹsẹ̀ rinlẹ̀. Ìgbà yẹn ni àní ṣíra ni gbọ́, tá à ní ṣe ohunkóhun ṣe. Bó rẹni tó bá gbọ́ sí pé àwọn ti ní pé kó owó yìí o, ẹ̀ẹ̀kan ní ká san o, bóyá ti wá san ti eléyìí, ó ṣẹ̀wá ní kó wá máa san ti ìjọba pé gbogbo ẹ̀ wọ́n ti sọ́jà papọ̀ báyìí, báwo la ṣe rí lára ẹ̀?
Á dàbí ìyànjẹ náà ni.
Gbogbo ohun wọ̀nyí ní ìlànà àti ètò ó yẹ kó wà fún kí a ṣe láti ẹsẹ̀ kùkú dé gbogbo tó yẹ kó dé. Ìyẹn gan la lè rọ̀ wá lọ́rùn. Bí ìbá ń ṣe pé àwa tí à ń gbé nígboro ta lórí ọ̀fẹ́ àti àwa tá à ń ka rédíò, ọ̀pọ̀lọpọ̀ mìíràn gan ebi ń pa á, kò fẹ́ gbọ́, bí ẹ bá sọ gan létí rẹ̀ gan inú ń bí i.
Wọ́n sì lẹ́ni ebi ń pa Kì í gbọ́ wàásù.
Àbí o.
Kì í gbọ́ wàásù.
Kì í gbàlàyé.
Ebi òun wà ní kọ́lọ̀ tí.
Kọ́rọ̀ ọ̀rọ̀ míì gan ò lè wọ̀, ẹ má jà á tán, yóò ṣe wá wọ̀, ẹni ebi ń pa mí.
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun àlejò wa. Ọ̀rọ̀ lórí ìdókòwò yìí náà níbẹ̀ ni a rí àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n ní ilé ìtajà tó ti ń tajà, àmọ́ nísìnyí ó tiẹ̀ ní ẹnìkan tí mo rí láìpẹ́ yìí tó ń kó ẹrù kúrò nínú yàrá ìtajà ilé tó ti ń tajà, ó ń kó ẹrù kúrò ńbẹ̀. Àmọ́ wá ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ẹ kẹ́rù o? Ó ní níbi tó ń wà yìí ọjà ò yá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti gbówó lé yàrá ìtajà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀bi àwọn àjọ tó ń mójútó ilé ìgbé ni tàbí ìjọba? Torí nǹkan táwọn ọ̀pọ̀ lára ìdojúkọ, lọ́pọ̀lọpọ̀ ìdojúkọ, ọ̀pọ̀ lára ìdojúkọ tí àwọn onítàjà àti àwọn onídòkòwò, àwọn tó ń ṣe okòwò tí wọ́n ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní í ṣe pẹ̀lú wípé a ṣáà ń kó owó lórí yàrá ìtajà pé owó ẹ ò gbóyè tí mo ti ń tọ́ ní ká tún máa san sí ni, yàtọ̀ sówó iná, yàtọ̀ sówó igbá, yàtọ̀ sówó ọ̀hún. Ṣé ẹ̀bi àwọn àjọ tí ìjọba ní kó máa mójútó ilé ìgbé ni tàbí ìjọba fúnra wọn ni ò ṣàkóso àjọ wọ̀nyí tó fi dàbẹ́ ni pé ẹrù yẹn ti fẹ́ máa rọ, ó ti fẹ́ máa wọ àwọn olókòwò lọ́rùn?
Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ yìí, bàbá ní ká wò ó, bá a bá fẹ́ dẹ̀bi rẹ̀, A lè dẹ́bi rẹ̀ síbikíbi ju ọ̀dọ̀ ìjọba. Níwọ̀n ìgbà tá a bá ti ní ìlànà tí ń ṣiṣẹ́ tọ ohunkóhun lẹ́yìn, á ní àwọn ẹ̀bi díẹ̀díẹ̀ látọ̀dọ̀ àwọn ará ìlú. Ìlànà tí mò ń sọ ni pé, fún àpẹẹrẹ, kó tó di pé nǹkan lè wọ́n àbí kó tó di pé ẹ gbowó lé, á kọ́kọ́ bi ara wa wò léèrè pé okay o, kíní yìí, kó tó di pé a fẹ́ gbowó lé, kí ló lè fà á? Ṣèbá ṣẹ̀ gbowó lé lọ́dún tó kọjá ni. Kó tó di pé ó tiẹ̀ gbúdọ̀ gbowó lórí, ó gbúdọ̀ tó bí ọdún 2 àbí ọdún 3 ká tó wò ó bóyá a ní ètò tíjọba ṣe. Ṣùgbọ́n láìpẹ́ yìí, a gbọ́ pé ogun ń jà níbì kan. Àwọn tí ń gbépo wọlé wọ́n ń complain pé ogun tó ń jà nílùú báyìí báyìí o, ó ti jẹ́ kí epo
Bẹ́ẹ̀ni.
àti gbépo wọlé ó dìṣòro.
kó nira. Àwọn tí ń wa ọkọ̀, oye tó ń tà á, àwọn oye tó ń rà á tẹ́lẹ̀, àlékún ti dé bá. So ẹ mo gbọ́ lẹ́nu mẹ́ta pé sìmẹ́ǹtì gan ti fẹ́ẹ́ di 3,000 báyìí.
Ní àpò sìmẹ́ǹtì kan.
Ní àpò sìmẹ́ǹtì kan.
13.
Àpò 13 ó dáa.
Ẹgbẹ̀rún lọ́nà mẹ́ta.
Ìyẹn, sorry, ẹgbẹ̀rún lọ́nà 13, mo ní àpò 13, ẹgbẹ̀rún lọ́nà 13 lọ́nà ti fẹ́ẹ̀ dá báyìí táwọn kan jẹ̀ tún tà. Bí a bá wá ní ká sọ dáadáa, kó tó di pé ogun bẹ̀rẹ̀ nílùú ọ̀hún, ṣe bá ní orílẹ̀-èdè wa a ní ìwakùsà epo bí tá a ti gbé ń wa epo fúnra wa. Ó yẹ kí ìjọba ní ètò kan tí a ń pè ní emergency fún ẹni, kódà a ti máa ṣètò ẹ̀ síbẹ̀ pé fún ohunkóhun tó bá
Tó bá ṣẹlẹ̀ ní pàjáwìrì.
tó bá fẹ́ ṣẹlẹ̀ ní pàjáwìrì, ìwọ iléeṣẹ́ yìí o ni wàá dá sí, tí ò ní jẹ́ kí nǹkan kó ní àwọn ará ìlú lára. Níwọ̀n ìgbà tí ò bá ti sí ohun tó ń ti ọ̀dọ̀ ìjọba wá láti lè ran orílẹ̀-èdè rẹ̀ lọ́wọ́, ká mú téré kúrò, àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run fi àwọn ènìyàn Nàìjíríà kẹ́ wọn.
Gan gan.
Ọ̀rọ̀ tí mo sọ lè fẹ́ jọ ẹ̀rín, ṣùgbọ́n òótọ́ ni.
Ẹ ṣáà wò ó.
Bó bá jẹ́ ìlú ibòmíràn ni, ogun á ti yà. Ká mú tèrè kúrò, ogun á ti yà.
A ní sùúrù lórílẹ̀‐èdè yìí.
So Olúwa mọ̀ọ́mọ̀ fún wọn ní ènìyàn bíi ọkàn wọn. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ pé Èèyàn bí ọkàn wọn pé kò síbi tí ẹ tì wọ́n sí tí wọ́n ní lọ.
Ènìyàn bí ọkàn. Lọ.
Ìbá jẹ́ pé ibi tí ẹ sọ gbá tó máa kẹ̀yìn sí pé gbogbo alábẹ́ kú àṣetán, ṣáwọn gan lè dánrù rẹ̀ wò ni. À ń sọ̀rọ̀ sọ́bsidì láì tí ì pẹ́, dọ́là wọn, gbogbo oúnjẹ gbówó lérí, a sì fàyà rán, oníkálukú wa sì ń yà jọ́sì, gbogbo wa sì ń pé Àfaràǹgbà afẹ́kọ́lẹ́dẹ̀ yìí kò dáa ni, bóyá orílẹ̀-èdè yá dáa.
Àfaràǹgbá.
Èmi ò tì sí rí ohun kan tó yìí dá o. Mi ì sọ ohunkóhun láti fi ṣátá ẹnikẹ́ni, mi ì sì ń ṣe olóṣèlú, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ṣùgbọ́n mi ì tí ì rí i pé à kìíní ó ti dá bíbí, mo sì fẹ́ kó da torí mò ń gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n bí ohunkóhun bá wá ń ṣẹlẹ̀ ní agbọ̀n kan, gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè, ó yẹ kán dìde pé ah, kìíní yìí a ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ last year ni àbí ọdún 2 sẹ́yìn, ràbàràbà rẹ̀ ò tí ì tán lẹ̀, èmi tuntun wọ̀ ọ́, ó yẹ kí a lè ṣe ìrànwọ́. Orú ilé iṣẹ́ tá a dá sílẹ̀ yẹn, òun lá wá dúró níwọ̀n bá jẹ́ pé orílẹ̀-èdè wa ń fọ epo, àmì ó ń ṣe epo, a sì tún ní iléeṣẹ́ aládàáni tó tún ń fọ epo báyìí. Ó yá, ìwọ lágbájá o, ìjọba á máa fún ẹ ní ogún báárẹ̀ láti máa sọ̀pọ́ọ̀tì ohun tí ó máa tà kí nǹkan má bàa nira fún ìjọba àwọn ènìyàn wa. Ohun tó ń pè ní ìjọba nìyẹn, láti lè wà láàárín àwọn ènìyàn rẹ̀ àti àwọn ètò tó ń ṣe kí nǹkan má bàa ní wọ́n lára. Wọn nígbàgbà tí ò bá ti sí ohunkóhun láti ọ̀dọ̀ ìjọba wa, ẹ wá ní kéèyàn kan má fi kún owó ọjà rẹ̀, àbówó ilé ọjà tó ń tà, tó gbé rẹ́ǹtì, yóò ṣe é torí pé òun náà tó kọ́lé rẹ̀, òun náà ní oye tó ń san fún ìjọba.
ọjà àbówó ilé ọjà tó gbé rẹ́ǹtì
Ìdí ìgbówólórí tó sì dé bá tó dé bá yóò san láti ibì kan náà ni. Bí ìjọba ti ṣe kígbe pé èmi ní owó orí tá a san pé ó ti wá sókè o, níbo láti gbé bẹ̀rẹ̀, Ó kan òun náà. Báyìí sì ṣe kan òun náà, yóò kan ilé iṣẹ́ ẹni tí ó tó gbé ẹni tó ń tajà ń bẹ̀. Òun náà yóò ní ìpalára. Gbogbo ohun tó yẹ kí a jọ gbé yẹ̀wò lélẹ̀ gẹ́gẹ́ bí ìjọba. Ìjọba gbọ́dọ̀ ní ètò kan pàtó tí àwọn ọmọ orílẹ̀-èdè àti pé à nítòótọ́ àjẹ́ ń bẹ̀ pé bí a bá kó ènìyàn 20 sílẹ̀, ká rí àwọn ènìyàn bíi 16 tó ní pé àwọn jẹnu ẹ̀, ṣùgbọ́n bàbá kéènìyàn 20 sílẹ̀, ẹ pé ènìyàn méjì pé nípa ènìyàn
Agídí gan lẹ máa fi rí méjì.
Ẹ jọ, kí wá ní ẹ̀rí ènìyàn méjì láàrin àwọn ènìyàn 20? If the majority is failing, then the majority has failed already.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ, lóòótọ́ ó fì sọ́dọ̀ àwọn aráàlú. A máa jẹ́ ká wo igun kan tó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńláńlá àti àwọn oríṣiríṣi ẹ̀ka lẹ́lẹ́kànjẹ̀ka. Àwọn tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ńláńlá, ìjọba ṣe ìrànwọ́ fún wọn láti báǹkì kan tí wọ́n ń pè ní Bank of Industries. Àwọn náà ni wọ́n máa ń gbé owó kalẹ̀ fún àwọn iléeṣẹ́ ńláńlá yìí láti lò ó kí iṣẹ́ wọn kó lè máa tẹ̀síwájú. Ẹ̀yáwó ni, kì í ṣe ọ̀fẹ́, ṣùgbọ́n ẹ̀yáwó ọlọ́dún pípẹ́ ni tí wọ́n sì mójútó bí wọ́n ṣe ń ṣe àmúlò rẹ̀. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Tí a bá tún wo àwọn tó jẹ́ ọ̀dọ́, ìjọba ṣe àgbékalẹ̀ bí wọ́n ti ṣe lè yáwó, kódà títí di àwọn tó jẹ́ ọ̀dọ́ làǹgbà tí wọ́n jẹ́ tó ń sìnrú ìlú, ìyẹn NYSC. Ìjọba fi ààyè gbà wọ́n pé wọ́n lè yá owó tí ó jẹ́ 500,000 náírà tí wọ́n lè fi ṣe àwọn nǹkan kan kó tó di pé àkókò ìsìnrú ìlú wọn yóò tẹnubodò. Bẹ́ẹ̀ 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 káàkiri, pàápàá títí dé ìpínlẹ̀ la rí àwọn tí wọ́n tún gbé kalẹ̀ tí wọ́n jẹ́ àjọ tí wọ́n ń yáni lówó tàbí tí wọ́n tiẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ bí wọ́n ti rí ohun èlò, àwọn tó jẹ́ àgbẹ̀ olóhun ọ̀gbìn àtàwọn olóhun ọ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbéèrè tí mo fẹ́ bi yín, àlejò wa, ní ìwòye yín, ṣé ẹ rò wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ṣé ẹ rò pé wọ́n jẹ́ olóòótọ́ sí àwọn ìrànlọ́wọ́ tí ìjọba ti ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí?
Olóòtú, ẹ ṣé. Ah, ẹ ṣé gan ni. Mo sì like ibi tí ẹ ti gbé bẹ̀rẹ̀. Inú mi dùn púpọ̀. Mo máa sọ òótọ́ kan fún yín lénìí, fún àwọn ènìyàn tó ń gbọ́ wa. Gbogbo àgbékalẹ̀ ìjọba fún àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀, inú mi ò bá dùn bí ìjọba bá lè pe àwọn tí wọ́n gba owó wọ̀nyí, kán béèrè pé èló lẹ rí gbà nínú owó yìí. Fún àpẹẹrẹ, mo ní ẹni jẹ́ pé kó tó di pé ó béèrè fún èyí tí à ń pè ní ìyáwó bí 100, tó ní pé ìyáwó 100 yìí, àwọn kan ti wá ṣáájú rẹ̀, ó pẹ́ kó tó dé. Bó wá fẹ́ ká gbé ẹ wọlé, ó fún wa lóye báyìí.
Ah, ah. Lẹ́yìn tó fẹ́ wá yáwó.
Ẹ wá jẹ́ ń bi yín ní ìbéèrè. Ẹni tí ò tí ì rówó gbà tó ti ṣọwọ́ kurudu, àbí tí ẹ ti ń gbowó lọ́wọ́ rẹ̀, ẹ wá ní kó wọ́n lọ ṣòwò, báwo ló fẹ́ ṣe ṣàṣeyọrí?
Owó ti dín.
Ẹlòmíì kẹ̀ ni pé àwọn tó mú wá sí fẹ́ gbé lọ gba ìwé ọ̀hún tó fẹ́ ṣe, tó bá ti fill rẹ̀ tán, bó ti ṣe ń fill rẹ̀, wọ́n ti ní wọ́n ṣe máa jọ pín. Tó á nira kéènìyàn kó ṣe àṣeyọrí. Mo mọ̀ pé ìjọba ní ètò. Kódà mo kà lórí line, lórí net láìpẹ́ yìí pé èmi ni ṣé TVET bí a training program tó náà ń ṣe fún àwọn ènìyàn. Mo bá pàdé ní orí line pé 40,000 ní ìjọba release
40,000
naira fún TPENS láti lè
Ok. Ah, fún àwọn tó ń lọ sí ilé ẹ̀kọ́ technical, ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ mọ̀ọ́ṣe.
technical, ìkọ́ṣẹ́ Mọ̀ọ́ṣe.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó bá ti gba fọ́ọ̀mù bẹ̀, tó bá ti gbà wọlé,
tó bá ti
Wọ́n á gba ẹgbẹ̀rún lọ́nà
lóṣooṣù ni wọ́n máa san owó tí wọ́n máa fi tọ́jú ara wọn.
Wọ́n máa san
40,000.
Lọ́nà 40 ni mo rí lórí official. Nígbà tí mo máa tún padà lọ wo èyí tó tún ṣe mìíràn, mo rí i pé ó ṣe ẹgbẹ̀rún lọ́nà ogún
25 ó lé márùn-ún.
22,500.
Ó tún ti dín.
Ó tútù ti dín. Ẹ wá jẹ́ á bira wa ní ìbéèrè kan.
Láti ẹgbẹ̀rún lọ́nà
Ṣé ìjọba á máa gbé nǹkan méjì palẹ̀ tá tún máa dààmú àwọn èèyàn ni? Will the government get people confused by their own programs? I don't know. It's just an answer. Ẹ má bínú o pé mo ṣe ìbò.
Tó, kò sí ìyọnu.
Àwọn ará ilé gbọ́, ó yé wọn.
Àwọn ará ilé náà gbọ́.
Mo kàn fẹ́ ká wò ó ni.
Pé ṣé ìjọba lè gbé nǹkan méjì tí ó takora wọn Wọ́n gbé kalẹ̀.
Pé ṣé méjì takora wọn kalẹ̀?
Lóòótọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìlànà yìí ní ọdún tó kọjá, ìjọba tó wà lóde yìí, ìyẹn ìjọba Bọ́lá Ahmed Tinubu, ló gbé ìlànà wọn kalẹ̀. Lálámọ̀ rí pé wọ́n gbé ìlànà kalẹ̀ pé fún àwọn ọmọ yunifásítì àti ilé ẹ̀kọ́ gbogbo ńṣe àti àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ olùkọ́, pé kí wọ́n máa gba owó ìyá láti san owó iléèwé wọn, pé wọ́n sì máa fún wọn ní 20,000 lóṣooṣù owó èdè àpò.
Ogún.
Ni wọ́n wá wò pé àwọn ọmọ tí jẹ́ pé ètò ẹ̀kọ́ wọn kò ga tó yẹn, kí wọ́n má yọ wọ́n kúrò. Òun náà fi gbé ìlànà wọn kalẹ̀ lọ́dún tó kọjá. Wọ́n sì fi owó ọ̀hún sí 40,000 náírà lóṣooṣù tí wọ́n ní wọ́n máa san fún àwọn tó bá ti gbà wọ ilé àwọn ẹ̀kọ́ ọ̀hún. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, èmi náà rí láìpẹ́ yìí pé wọ́n tún ṣe àgbéjáde pé àwọn ọmọ tí wọ́n ó gbà wọlé lọ́dún yìí o, pé 25,000 ni wọ́n máa san fún wọn, ìyẹn 25,000. Ìtumọ̀ sí pé tí ọdún tó kọjá 40,000, tí ọdún yìí 25,000. Àmọ́ gẹ́gẹ́ bá a ti ń bira wa léèrè ọ̀rọ̀, ṣé àwọn ọmọ Nàìjíríà ní òṣè olóòótọ́ sí àwọn ìlànà yìí ni?
Kò wá yé mi.
Àbí bóyá ká dẹ̀ ní pèrò ń pọ̀ sí, tó bá jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ pọ̀ sí, bóyá àwọn tó ń gba tọdún tó kọjá wọ́n tún tún lé sí, bóyá wọ́n ti pọ̀ ju ti ọdún yìí ti pọ̀, tọdún yìí ti pọ̀ ju tọdún tó kọjá.
Tọdún yìí lọ. Bó bá Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó dìgbà tí wọ́n bá wọlé.
Bóyá òun ló fà á.
Àbí bẹ́ẹ̀ ni, torí wọn tiẹ̀ tí gbà wọ́n báyìí tí wọ́n ti ń dín owó ọ̀hún kù.
Wọ́n ti dín owó kù nígbà tá a wà lẹ́yìn tó ti wà tíbi tó ti gbé ń ṣe Ìforúkọsílẹ̀.
Ìforúkọsílẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ti bẹ̀rẹ̀.
Kò ṣe pọ́n ìbẹ̀rẹ̀ báyìí tábà ní pé wọ́n ti bẹ̀rẹ̀ o, òun ló jẹ́ kí ó dínkù. Ẹ̀yin rí kà pé ẹgbẹ̀rún Márùndínlọ́gbọ̀n.
25. 25, bẹ́ẹ̀ ni.
Èyí tí èmi rí báyìí sìn, ó ti dín 2,500.
Ìyẹn 22,500 lẹ́yìn rí.
Ó lágbára.
Ìlànà náà ó ṣe bí ẹni pé ó kọ̀yìn síra lóòótọ́.
Ṣé ti rí? Ibi tí à ń lọ leléyìí, pé bí ìjọba bá ti ṣe ohunkóhun, ó gbúdọ̀ lè tọ̀ ọ́ lẹ́yìn.
Kán tiẹ̀ máa ná tán fún gbogbo ará ìlú.
Bí wọ́n bá ń tọ̀ ọ́ lẹ́yìn, ibẹ̀ gan-an làwọn fúnra wọn á ti gbé rí kùdìẹ̀kudiẹ. Kò wá ní dàbí pé bóyá ìjọba ò ṣe nǹkan kan. Bí ẹni bá gbọ́ àlọ, Kó gbọ́ àbọ̀.
Ó gbá bọ̀.
Ìgbà yẹn gan lápẹ́ lágbájá yìí o, ohun tó ń ṣe leléyìí o. Wọ́n bí a bá gbéṣẹ́ síta tí a ò tọ̀ ọ́ lẹ́yìn, ohunkóhun ni àwọn tí a gbéṣẹ́ fún ṣe. Àwọn ò sì wọn sì kò sí ní tó kàn wọ́n, àmọ́ rìn bá kú ni.
Ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ bá rọrùn.
Kò sí ní tó kàn wọ́n. Òun ni ohun tí mo fẹ́ kí ìjọba kó gbé yẹ̀wò. Ohunkóhun tí ìjọba bá ti ń ṣe, kó má filẹ̀ lọ́wọ́ àwọn tó gbé fún nìkan. Kán ní ilé iṣẹ́ èyí tí ń tọ̀ ọ́ lẹ́yìn. Orú ẹ̀yáwó tí ẹni ń yá wa yìí àbí tí wọ́n yá àwọn ènìyàn wọ̀nyí. Ẹ jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe pé ara ẹni tó forúkọ yín gború owó bẹ́ẹ̀. A rí àwọn jẹ́ pé wọ́n kàn forúkọ wọn gbowó ni.
Kò sí ní tá àrírí lórílẹ̀-èdè Orílẹ̀-èdè yìí la ti rí àwọn àgbẹ̀ tó jẹ́ pé orí ìwé ni wọ́n ti ń ṣiṣẹ́ àgbẹ̀ tiwọn.
Olótùú.
Wọn ò nílẹ̀.
Wọn nílẹ̀.
Mo lè pe ènìyàn kan wá fún yín kó wá jẹ́rìí sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ní ọdún tó kọjá ń bi bíi, mi mọ bí arábìnrin ọ̀hún ṣe bá ètò ìjọba pàdé. Kò nílé ẹdìyẹ débi pé ó ti ń sin ẹdìyẹ. Ṣùgbọ́n ó bóyá ó ní ṣe pẹ̀lú olóṣèlú, àyè sì ṣí sílẹ̀ fún un. Wọ́n kó ẹdìyẹ bí 1,000 fún un. Wọ́n wá kó oúnjẹ lóríṣiríṣi fún wọn kán fi sin ẹdìyẹ. Mo rò pé bóyá wọ́n kó fún un láti fi ṣe empowerment ni.
Sí ilé iṣẹ́.
Sí ilé iṣẹ́ rẹ̀.
Ilé iṣẹ́ tí ò ní.
Ẹ jẹ́ mọ̀ pé Ó wá kó wá fún àwọn ènìyàn tí ó ń sin ẹdìyẹ.
Ilé iṣẹ́ orí ìwé.
Ó tún dúró sí wọn lọ́rùn.
Wọ́n sanwó.
Mo ní ènìyàn mi tí ń ṣe pé ohun abìyẹ́fò lòun ń sìn, èmi ń sin ẹja. Tí ó gbà tán kó fún tó bá wọn sìn.
Kódà ó ròyìn pé òun kábàámọ̀ bóun bá wọn, bóun tiẹ̀ ṣe ìrànwọ́ fún wọn. Gbogbo oúnjẹ tán kó wá lọ bí 100 tí ìjọba kó fún wọn. Ṣé bí ìjọba wá gbọ́ pé òun ṣe ètò bẹ́ẹ̀ fún àwọn ènìyàn, ètò ọ̀fẹ́, ṣá pé ìjọba jẹ̀bi ni?
Ètò ọ̀fẹ́.
Irọ́, wọ́n jẹ̀bi, wọ́n ṣe dáadáa.
Ìjọba ṣe dáadáa, ṣùgbọ́n ọwọ́ ta ni wọ́n ń fi àwọn ètò wọ̀nyí lé lọ́wọ́? Oríṣiríṣi bẹ́ẹ̀ tí mo lè kà, tí mo kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀yìn báyìí, ẹ pé mo lè tọ́ka sí bí ẹ bá pè mí pé lágbájá nǹkan báyìí, lágbájá ó yá, ohun tó sọ fún mi òun leléyìí, tí mo sì máa tọ́ sì máa jẹ́rìí sí. Èmi ń ṣe bí pé àwọn tí ń sin ọ̀sìn ohun gbogbo ní àkọsílẹ̀ orúkọ wọn. Bí a bá fẹ́ ṣe kinní yìí kó tọ́, ẹja lọ bá wọn. Ẹ má fi já ṣe òṣèlú, ẹ má fi já ṣe ọmọ ẹgbẹ́. Bí ẹ bá ní ètò èmi, ẹ ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ àti ọmọ ìṣèlú yín, kì í ṣe ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn ohun tí ẹ bá fẹ́ ṣe fún àwọn aráàlú, ẹ ṣe fún àwọn tí ń bẹ nínú ìdí òwò ọ̀hún,
Tí wọ́n lórúkọ.
Tán ti ní orúkọ, tán ti ní àkọsílẹ̀ lọ́dọ̀ yín, ẹ ṣe fún wọn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Ṣé olóòtú?
Bí a bá ń sọ̀rọ̀ nípa ìdókòwò àti àlọ́wọ́sí ìjọba, kò sí bí a ti ní mẹ́nu bà èyí tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́gbìn ìrẹsì. Ìjọba gbọ́nwọ́ sáwo àwọn ọlọ́gbìn ìrẹsì ní ìṣèjọba olóògbé Muhammadu Buhari, tó tiẹ̀ dàbí ẹni pé ó ṣe bí ẹni pé àwọn náà ṣe takuntakun, ìyẹn àwọn ọlọ́gbìn ìrẹsì. Àmọ́ òwe Yorùbá kan ló sọ pé kàkà kó sàn lára ẹnìkan, wọ́n ní gbogbo ọmọ rẹ̀ pé obìnrin ló fi ń bí.
Kàkà kó sọ̀ lára ìyá àjẹ́, kí ló ń bà á lẹ́rù? Ìbọn tún bẹ̀rù àjẹ́ ń bà ẹ́, ó ga ọ́. Ìbọn bẹ̀rù àjẹ́.
Àlejò wa, ibi tí mò ń lọ ni wípé nígbà tí ìjọba ṣe àtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ àgbẹ̀ ìrẹsì, níṣe ni owó ìrẹsì tó ń wọ́n sí.
Tọ́.
Ìbéèrè wa wá ni wípé gbogbo ìrànwọ́ tí ìjọba náà ṣe fún àwọn àgbẹ̀ onírẹsì nígbà náà, ṣéṣe ló yẹ kí ìrẹsì tó wọ́n sí ni, àbí ṣe ni ìṣèjọba ṣe ìrànlọ́wọ́ ọ̀hún láti lè fi kówó wọlé sápò ìjọba? Èwo gan-an la fẹ́ mú dìmú nú ẹ̀ báyìí?
Olóòtú, ẹ jẹ́ ń sọ ohun méjì. Tó bá ti jẹ́ ètò onírẹsì dé, èyí tí wọ́n sábà ń ṣe lókè ọ̀yà, àwọn ènìyàn ń fẹ́ jó lóòótọ́ síra wọn ju àwọn ènìyàn ti bí lọ. Ẹ bá bi mí ní lọ́nà wo, màá sọ díẹ̀ fún yín.
Ẹ jẹ́ á wò. Ẹ ṣáà wò.
Lóòótọ́, wọ́n lè ní àwọn ọ̀gá wọn tó wá gba kinní ìwọlé pé tó bá ti ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ìwọ náà rí díẹ̀. Kò síbi tí tán ti gbé máa dọwọ́ rú. Ṣùgbọ́n mo fẹ́ sọ pé ní ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n yìí jó lóòótọ́ síra wọn ju àwa tápà ní apá bí lọ. Ṣùgbọ́n tó wá wà ńbẹ̀ ni pé bí a bá ń tẹ̀lé ìròyìn láti bí ọdún mélòó kan wá, a rí i pé ìjọba náà ń ṣera rẹ̀. Ìjọba ṣera rẹ̀. Torí bí a bá fẹ́ gbówó fún ẹnikẹ́ni kí ó fi ṣe ọ̀gbìn ìrẹsì, a gbúdọ̀ lè kọ́ wọn ní ẹ̀kọ́ tí ó yè koro Lórí iṣẹ́ ọ̀hún.
lórí iṣẹ́ ọ̀hún.
Nígbà tó yẹ kán gbìn àtìgbà tó yẹ kán má gbìn. Nígbà tí mò ń dàgbà bọ̀ gẹ́gẹ́ bí ọmọdé, mo bá àwọn òbí mi tó ń gbìn ìrẹsì, mo sì ní òye rẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà wọ́n máa ń gbin ìrẹsì sí ìgbà tí òjò bá ti ń dá, ìyẹn bí oṣù kẹwàá bọ́ sí oṣù kọkànlá tí ẹ̀rùn ti fẹ́ máa dé ni àwọn máa ń gbin ìrẹsì tí wọ́n ní ilẹ̀ Yorùbá ń bí. So a wá fi omi tí ó kù létí odò òun làwọn ní láfi gbéra. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa sábà ń gbin àkùrọ̀ ẹ̀fọ́ ń bí wọ̀nyí, bí àwọn òbí wa ṣe ń gbìn ni. Ó bá fi wá bọ́ sí bí oṣù January sí February níparí, àá ti kó gbogbo rẹ̀ wá. Torí àwọn ò lè dúró de orú òjò ńlá. Ẹ sì mọ̀ pé ní àríwá lọ́hùn, òjò kì í fi bẹ́ẹ̀ rọ̀.
Òjò kì í fi bẹ́ẹ̀ rọ̀.
So ọ̀dọ̀ wọn tún ṣe dáadáa. Then ìjọba ṣe ìrànwọ́ pé wọ́n ní àwọn irrigation tán fi ń ṣe Ibi tí mo wá ń lọ pé ìṣòro ìjọba méjì dẹ̀.
Tán fi ń ṣe bẹ́ẹ̀ ni.
Tá a bá ti ń gbọ́ láti bí àwọn ọdún mélòó kan sẹ́yìn báyìí pé Gbogbo àwọn dáàmù wa ó kún àkúnwọ́ sílẹ̀, ó kún àkúnya. Mo tiẹ̀ gbọ́ ní last year bí ọdún tó kọjá pé àwọn kan tiẹ̀ ń ké pé gbogbo ìrẹsì tán gbìn, omi tán sílẹ̀ àti òjò tó rọ̀ ó fọ gbogbo rẹ̀ lọ. Ìyẹn ìdààmú kan. Ìbá jẹ́ pé a bójútó àwọn ọ̀nà tí omi ń gbà dáadáa, ó ṣeé ṣe kí a má ní ìdààmú tó pọ̀. Ó ṣeé ṣe kí ìrẹsì ọ̀hún kó wà ní ìpamọ́, ìyẹn lókè ọ̀yà. Èkejì ńbẹ̀ ni pé ìbá jẹ́ a tún sọ fún wọn pé bó bá ti di orú oṣù báyìí, oṣù báyìí o, ẹ má dábàá àti gbìn o. Bá bá fẹ́ gbìn ìrẹsì yín, bóyá ẹ bẹ̀rẹ̀ láti oṣù karùn-ún, bó bá fi máa di bí oṣù kẹjọ, oṣù mẹ́ta, méjì gan mẹ́ta ni yóò ti ṣe kẹ̀kẹ́rẹ́ oko yín. Bá fi máa di bí oṣù kẹsàn-án, òjò ńláńlá ti fẹ́ máa dé o. Ó yẹ kí a kọ́ wọn ní ẹ̀kọ́ tó tọ́, kán sì mọ bó ti yẹ kán ṣe gbìn. Bá sì pa fẹ́ ṣètò pé kán lo nípa ètò ìgbàlódé jẹ́ pé omi la fi máa ṣe, ẹja kọ́ wọn, ìyẹn dúró ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìṣòro èkejì ńbẹ̀ ni pé ẹ̀yin ò sí lórílẹ̀-èdè yìí ni, pé kò sí ààbò mọ́ ni.
Hmm.
Ẹ mọyì àwọn tán ti lọ bá lóko wọn, tán ti lé kúrò débi wọ́n ti pa. So kò sí ohun tán fẹ́ gbìn náà. Nígbà tẹ́mi ò bá ti dè, kí mo wá ni mo bá fẹ́ gbìn. So òun mo gbọ́ fì sí ọ̀dọ̀ ìjọba. Bí àgbègbè wa bá jẹ́ àgbègbè tí àwọn ènìyàn lè gbé tó sì rọrùn, ó ṣeé ṣe kí àwọn ohun wọ̀nyí kí ó wà, kóhunkóhun kó má ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
So bí ìdààmú àti ìṣòro wọn lókè lọ́hùn ṣe, bá sì wo méjì tí mo sọ nípa rẹ̀ yìí, ó fì sí ọwọ́ ìjọba.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́, kí n sọ pé àwa ọ̀dọ́ náà níbẹ̀ ni láti wá gbọ́n sìn. Ṣèbí láyé àtijọ́ wá ní ìwọ tó bá ti kàwé bàtà ẹ̀ ò máa ní dún kókó ka. Àmọ́ ń sìn báwọn èèyàn ṣe ń kàwé, bàtà wọn ò tí ì dún kókó kà, àmọ́ àwọn fúnra wọn á ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ ọwọ́, àti ń kọ́ àwọn iṣẹ́ ọwọ́ tí a lè fi máa gbéra tí iṣẹ́ ìjọba ò bá tiẹ̀ tí dé. Àlejò wa, àwọn ọ̀dọ́ tí wọ́n kọ́ iṣẹ́ ọwọ́ tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ bíi ká máa pèsè aṣọ, ká máa ránṣọ tà ní, ká máa ṣe bàtà ní, ká máa ṣe ìpamọ́, báàgì ìléwọ́ àti gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Bó lẹ ṣe lè gbà wọ́n nímọ̀ràn pé ọ̀nà tán lè gbà léléyìí tí àwọn náà wọn kàn fi máa, wọn ò ní máa fi ṣe sílẹ̀, torí tẹ bá ní ká wò gbòòrò ńsìn, a máa rí èèyàn míì tá kàn ṣe bàtà, á kàn kó sí inú gíláàsì, kò ní rẹ́ni rà. Èèyàn míì gan máa ránṣọ sọ́rùn bèbí, kò ní réèyàn yabẹ̀ torí wọ́n pọ̀ sí ìgboro. Àlejò wa, kí ni ìmọ̀ràn gan tí ẹ lè ní fún àwọn ọ̀dọ́ tí wọ́n ti ní iṣẹ́ ọwọ́ tó dẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n nírètí ó máa powó wọlé fún wọn nìyẹn pẹ̀lú bí nǹkan tí ń lọ lórílẹ̀-èdè yìí?
Ẹ ṣé olóòtú. Ẹ wò ó, bá a bá fẹ́ sọ ohun tó tọ́ àti ohun tó yẹ, gbogbo ìṣòro wa lórílẹ̀-èdè yìí, ìjọba kó ìdá 9 rẹ̀
Nínú ìdá 10.
nínú ìdá 10. Bí àgbègbè bá rọrùn, ohun gbogbo yóò yá kánmọ́kánmọ́.
Kánmọ́kánmọ́.
Nípa ti àwọn ohun tí ẹ sọ nísìn, ṣé a ti ti bọ́dà wa, ìyẹn ẹnubodè,
Ẹnubodè.
Ẹnubodè.
kán má kaṣọ wá látòkèrè? Aṣọ mélòó ní Nàìjíríà ń kó lọ sílùú òyìnbó? Ṣe báwọn ló ń ṣe nǹkan tó ń wọ̀? Tí a bá káṣọ kúrò lórílẹ̀-èdè yìí, á jẹ́ pé àwọn ènìyàn wa tó wà nílùú òkèèrè ló ń pé ẹ bá wa rán àwọn aṣọ wọ̀nyí kẹ́ rán, kẹ́ bá wa fi ṣọwọ́.
Kẹ́ bá ránṣẹ́ sí wa.
Bí a ò bá kó aṣọ wọlé, bó jẹ́ àwọn agbádá wa la bẹ́ẹ̀ ti ṣe wọ̀ tí mo wọ̀ yìí, ṣé kò yẹ wá ni?
Àwọn àdìrẹ bẹ́ẹ̀ ni.
Bá a bá ń wọ gbogbo orú èyí, bóun wà ká fi rán àrà tó wù wá, kò sí ohun tí ó ṣe. So á rọ̀ wá lọ́rùn láti kíni, láti lọ rà á. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa, èyí tó ń kó wọlé náà ń rà. Kí a ti gbogbo àgbẹ̀ pé ní ọdún kan kọ́ máa kaṣọ wọlé, kẹ́ wo bí télọ̀ ṣe máa tà.
Wọ́n máa ta àwọn tí ń ṣe bàtà.
Kẹ́ wo bí gbogbo ẹ̀ ṣe máa rí. Bá a bá fẹ́ ṣe ohun tó tọ́, a mọ bá ti yẹ ká ṣe. A sì mọ̀nà tó yẹ ká gbégbà. So ó fì sọ́dọ̀ wọn náà. Èkejì ń bẹ ni tí mo sì lè pè ní àmọ̀ràn fún àwọn tí ń ránṣọ ọ̀hún. Ìtẹ́ fi máa rán márùn-ún mẹ́ta sórí bèbí, èmi á gbà yín lámọ̀ràn kẹ́ má wulẹ̀ rán. Ẹ rán ẹyọ kan. Bí ẹ bá rẹ́ni tó wá fẹ́ ránṣọ, tó bá ti wá pé òun fẹ́ ránṣọ, ẹ rán tiẹ̀ náà, ẹ mú lórí bèbí Kejì, ẹ ṣe ètò ìgbàlódé èyí tó ń tà nísìnyí, ẹ yà á sórí ẹ̀rọ ayélujára
sórí ẹ̀rọ
Ayélujára.
kí ẹ polówó ara yín bẹ̀. Ẹ send ẹ̀ sáwọn ọ̀rẹ́ yín ní WhatsApp àbí ní Facebook yín. Ẹ jẹ́ kán rí i, kán má ti mọ̀ pé ẹ lè rán, tán sì rí pé nǹkan tẹ́ ẹ rán ó dáa. Èkejì ńbẹ̀ ni pé ẹ jẹ́ ẹni tó mọṣẹ́ ọ̀hún dojú àmì, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni ò farabalẹ̀ kọ́ṣẹ́ ọ̀hún. Ẹ já sòótọ́ ọ̀rọ̀.
Wọn ò kọ́ṣẹ́ sí wọn.
Ẹ jẹ́ ẹni tó kọ́ṣẹ́ ọ̀hún dojú àmì pé ṣé kinní yìí tán bá gbá ẹ bó kàn tí ẹ ń sùn, bóyá lágbájá nǹkan báyìí báyìí báyìí, sọ bó ti yẹ kó o sọ, jẹ́ ó yé ọ.
lójú oorun.
Márùn bùbá jẹ́ pé ọwọ́ kan gùn jù kan lọ. Márùn ṣòkòtò jẹ́ pé ibi nìkan gbogbo bíi ó ti fapò pé bàbá fi máa wọ̀ láàárín ọ̀sẹ̀ kan yóò tú.
Yóò tú.
So ẹ jẹ́ akọ́ṣẹ́ ọ̀hún dójú àmì ká sì farabalẹ̀. Bákan náà, ẹni tí ò tí ì róúnjẹ jẹ náà lè farabalẹ̀.
Torí ọ̀nà fún
Bí a bá ti ṣohun, bá a bá kọ́ṣẹ́ tó bá dáa tí a sì mọ̀ ọ́, kódà bó jẹ́ kékeré láti bí kékeré láti gbé bẹ̀rẹ̀ tá a dẹ̀ rán. Mo rẹ́ni tó ránṣọ fún mi rí, mi fi ṣègbéraga. Ó ránṣọ fún mi, mo wọ̀ ọ́, láńlọ́ọ̀dù mi sì rí. Ah, ta ló bẹ́ẹ̀ ránṣọ ẹ̀? Lágbájá báyìí ni. Òun sì ń bá olóṣèlú kan ṣiṣẹ́ ńgbà yẹn. Ó wá ránṣọ fún un, ó ní kí n jẹ́ kó wá ránṣọ fún un, ó sì ránṣọ fún un. Ọ̀gá ẹ̀ sì, ah, aṣọ yìí máa fine, ta ló bẹ́ẹ̀ rán? Lágbájá báyìí ni. Ẹ̀ẹ́n, jẹ́ n káṣọ fún un. Ó sì káṣọ fún un. Ó ṣọmọlúwàbí nígbà àkọ́kọ́. Wọ́n wá kó aṣọ wá bí nǹkan ẹ̀mí láti òkèèrè. Olóṣèlú wá bẹ̀rẹ̀ sí ń káṣọ wá fún un. Tó bá kọrí sóko, kò bá ránṣọ mọ́.
Méjì.
Oh God.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti rí ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dùn mí pé ẹlòmíì ò rí ìran ọjọ́ ọ̀la rẹ̀. Nígbà tó ránṣọ fún orú èmi tí láńlọ́ọ̀dù mi rí tó sì wu òun, tó sì rán fún un, òun sì jẹ́ PA sí Olóṣèlú.
tó ló wù olóṣèlú.
Ọ̀gá ẹ̀ sọ, "Ah, aṣọ yìí máa yẹ, ah, télọ̀ mi ni." Ó ti sáré di télọ̀ tirẹ̀, kò ṣe tèmi mọ́. Èmi ò sì bínú, èmi ò bínú.
Rárá.
Ara ilé mi sì ránṣọ fún ọ̀gá rẹ̀, ó rán kìíní, rán kejì, bóyá bí ìṣẹ̀tà àkọ́kọ́ rán dáadáa, ló bá kó aṣọ wá, ló tún wá wọ̀ ní ilé ìgbìmọ̀ ti tòkè lọ́hùn, kì í ṣe tilẹ̀ tìpínlẹ̀ Ní Àbújá.
Wọ́n ti ń ṣòfin. Ẹ̀ l'Àbújá.
Not, ah, mo mà like tí ó lè bá wa rán. Wọ́n bá kó aṣọ wá fún bìbà, ló bá kọrí sóko. Kódà ọ̀rọ̀ tí mò ń sọ yìí,
Tó.
Ẹja kúrò bẹ́ẹ̀. So bí eléyìí èyí tí mo wá sọ ẹ̀, ṣé ìjọba nìyẹn?
Ìjọba.
Ìjọba kọ́. So bí àwa náà bá jẹ́ ó sì mọṣẹ́ ọ̀hún, ẹni tí mo sọ yìí mọṣẹ́, kò sí pé ó mọṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n àwọn ará ilé rẹ̀ ni bóyá àwọn tí fi lọ́rùn lẹ̀.
Àdá gbogbo ẹ ti dáa.
So
Àwọn àjẹ́ Bíbélì sọ pé ara ilé ènìyàn ó ní ọ̀tá ara rẹ̀.
So ẹja wò ó, ó sì wàá dùn mí pé ní oko tó kọrí sí náà kò tó pẹ́ ń bẹ̀. Ìbájẹ́ pé ó pẹ́ ń bẹ̀ nígbà tí kòkó tà yìí, kò bá ti dẹni ńlá. Ẹja ní àfojúsùn. Ẹ má jà jẹ́ni tí ń sáré tẹ̀lé nǹkan tó ń tà lásán. Rí i pé ohun tí mò ń ṣe yìí, pé òye rẹ̀ yé mi, ohun tí ó yẹ kí n ṣe ni, àbí ohun tí mo gbàdúrà sí tí mò ń ṣe ni mo sì ń ṣe. Bó pẹ́ bó yá, wàá já náà.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ìdókòwò tó sì ṣeé ṣe kó mú èrè wá tàbí bóyá ó lè mú òkúta wá bákan náà. Àmọ́ èyíkéyìí tí ì báà jẹ́, àwọn tó jẹ́ olùdókòwò bóyá tí wọ́n jèrè àbí tí ìdàkejì ṣẹlẹ̀, kí ni ìmọ̀ràn yín fún wọn? Bóyá wọ́n jèrè ni o, ìlànà ìmọ̀ràn wo lẹ ní fún wọn bí wọ́n ṣe lè lo èrè ọ̀hún? Àbí bó bá jẹ́ pé ìdàkejì ni, Ọlọ́run ò ní jẹ́ á kùtà, kí ni ìmọ̀ràn yín fún wọn bí wọ́n ti jáde kúrò nínú òkúta ọ̀hún?
Ẹ ṣé olóòtú. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run nípínlẹ̀ Ondo tí a wà àti ìlú Ondo yìí, mo ti bá àwọn olùṣòwò rìn débì kan, mo sì mọ orú àṣeyọrí tán ní, mo sì rí ìdàkejì wọn. Pàápàá jùlọ àwọn tó di àwọn ẹni ńlá yìí tí mo fẹ́ dárúkọ má pé à ń polówó. Mo rí àwọn tó ṣòwò tán ní shopping mall ńláńlá nílùú Ondo yìí. Mo rìn súnmọ́ wọn dáadáa, mo sì ṣiṣẹ́ pẹ̀lú wọn díẹ̀. Bí ènìyàn bá ti ń ṣòwò, òwòkówò tí ènìyàn bá ti ń ṣe, kó mọ̀ nínú ọkàn rẹ̀ pé Mo lè pàdánù nínú òwò kówò tó bá fẹ́ wù kó fẹ́ ṣe. Mọ̀ nínú rẹ pé ó ṣe kí ni, o lè pàdánù.
Ó ṣeé ṣe kó wáyé o.
Ó ṣeé ṣe kó wáyé. Ṣé yé yín? Tó o bá ti mọ̀ yẹn, á ti pèsè ọkàn rẹ sílẹ̀ ṣáájú àkókò. Ṣùgbọ́n àdúrà mi ni pé a ní pàdánù òwò wa.
Àmín.
A dẹ̀ ní ṣe àṣedànù nígbà tí a bá dẹni ńlá tán.
Àmín.
Ìyẹn gan ló máa ń burú jù. Nígbà tí wọ́n bá ti débi tó ga tán, kó wá ṣi òwò ṣe àbí kó bọ́ sọ́wọ́, àti dìde rẹ̀ máa nira. Ìyẹn ló burú jù. Fún ẹnikẹ́ni tó bá ti ń ṣòwò, níwọ̀n ìgbà tó bá ti ń ṣe òwò ẹ, bá rí pé òwò ẹ ti ń lọ síwájú, ronú òwò mìíràn tí o tún lè ṣe tó lè jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ òwò yẹn. Ìdí rẹ̀ ni pé orú àgbègbè tí a wà yìí, mo rí pé a máa ń fẹ́ràn àti gbé igbá tí lágbájá bá ti gbé.
Àfojúrò.
Yeah, ohun tí lágbájá ń ṣe yẹn, ah, ó rí pé òun nìkan ló ń tà jù ní, ó ti ṣe ń ṣe yẹn, mo fẹ́ràn rẹ̀, èmi náà fẹ́ gbé tèmi. Wọn wá ní gbé síbòmíràn.
Wọ́n á tún wá gbé sẹ́gbẹ̀ẹ́.
Á wá mọ̀ọ́mọ̀ wá gbé sí ẹ̀gbẹ́ rẹ̀.
Ẹ̀wọ̀n ìfẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ rẹ̀ ni.
Bó bá fẹ́ kọ́ṣẹ́ ṣèbí kúkú wá kúkú wá.
Àbí o.
Kí Kó wá sáìnì.
Kó wá sáyìn.
Síbẹ̀ iṣẹ́ tí ẹ fẹ́ tí ẹ gbé kalẹ̀ yìí, ìjẹ́ṣẹ́ ti béèrè ìtọ́ni fún orú ẹni tí ó ń ṣe òwò tẹ́lẹ̀ tí òwò rẹ̀ ń tà. Ìjọ́ tí ènìyàn tuntun bá ti dé, kó mọ̀ wípé bí ó bá ti ń pa 1,000 tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó má tó 1,000 mọ́.
Yóò dínkù.
Ṣùgbọ́n tó bá ti ní àfojúsùn pé òwò yìí bí mo ti ṣe ń ṣe tó ti ń jẹ́ mi yìí, nǹkan báyìí báyìí lè ṣẹlẹ̀, a lè rẹ́ lòmíràn, kí ni mo lè tètè máa ṣe? Tó bá ti bẹ̀rẹ̀ mìíràn bò míì, tó bá ti rí pé èèyàn náà ń dìde, bó bá ti di pé ó ti ní ìfagagbága, ojú èrè kò ní máa ti ojú ibì kan wá mọ́. Á ní ọ̀nà mìíràn, èyí tá a máa ń pè ní ìgbẹ́kẹ̀lé mìíràn, bí ọkọ̀ ṣe ní extra tire. So kò wá ní jẹ́ kó ní ìjákulẹ̀ pátápátá. Torí ó dá mi lójú ní gbangba pé ìjọ́ tí o bá ti ní rival, òwò rẹ̀ yẹn, Oye tí ò ń tà kọ́ ló máa bẹ̀rẹ̀ sí ń tà mọ́.
Ó máa dínkù.
Then tó bá pọ̀ kò wá ní orú nǹkan bẹ́ẹ̀ pé ẹ̀yọ̀kan yẹn náà ló yìí ń ṣe, then kó lo ọgbọ́n èyí tá à ń pè ní strategy, pé ok o, lágbájá ti dé, oye tí mò ń tà ló ń tà, àbóyè tí mò ń tà ó gbé tiẹ̀ wálẹ̀ pẹ̀lú ₦1, jẹ́ kí n gbé tèmi náà wálẹ̀ pẹ̀lú ₦2. Má jẹ́ ń léèrè àti jẹ púpọ̀ mọ́ báyìí sìn tí mo ti ní rival. So kí n lè kí ni kí n lè maintain àwọn Oníbàárà mi.
oníbàárà mi.
Bí a bá ti jẹ́ ẹni tí ń ronú, tí a sì ń ronú pé ah, kíní yìí mo ò gbúdọ̀ sọnù, nǹkan báyìí báyìí ti dé, kò á rọ̀ wá lọ́rùn náà láti má ní ìpalára púpọ̀. Then àmọ̀ràn mi sí àwọn tí ń ta ọjà tó ní gbèdéke lórí, ìyẹn tá à ń pè ní expiring date lélẹ́yìí. Bí ẹ bá ti ta ọjà yín, bóyá là ọjà yìí ẹ rà á ní pálí 10, ẹ ti ta pálí 5, ó kù oṣù 3 tá fi expire. Ẹ̀kọ́ ni fún yín pé ó yẹ kí ẹ dínwó kù. Pé tó bá yẹ kẹ́ ẹ tà ní ₦20, bí ẹ bá tà ní ₦15, bó jẹ́ èrè ₦1 ló padà wọlé sí lórí, á dájú pé kí márùn-ún yẹn kó bàjẹ́ lọ lórí yín.
kó bàjẹ́ sórí
So òye ní òwò. A dẹ̀ gbúdọ̀ jẹ́ni tẹ́ pé mi mọ bá ṣe pé greediness báyìí.
Èrè àjẹpojúdé.
Pé ojú kòkòrò. A gbúdọ̀ lè kọ́ pé it is give and take. Bù fún mi kí n bù fún ọ ni. Eléyìí ò gbúdọ̀ expire lọ, kí n tètè tì jáde, gbówó rẹ̀ wálẹ̀, tì jáde, ó lè ṣe promo gan lórí rẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń sọ̀dà kejì ẹ̀. Ború àwọn ènìyàn wa èyí tí ó ṣe iṣẹ́ ọ̀gbìn bí ọdún 2 sẹ́yìn, a rí bí Olúwa ti ṣe ṣí ọ̀run sílẹ̀ fún wa nípínlẹ̀ Ondo àti àgbègbè rẹ̀, àwọn tó gbin kòkó. Ẹ mọ̀ pé ọ̀run gbà míì, bí Olúwa bá ṣí ọ̀run, ó yẹ ká béèrè pé ọ̀run tó ṣí yìí, ìgbà wo lóru rẹ̀ á tún padà ṣí? Torí Olúwa kì í ṣí ọ̀run ní gbogbo ìgbà fún ènìyàn kan.
Àbí fún ìsọ̀rí kan.
Àbí fún ìsọ̀rí kan, ẹ ṣé. Bó bá ti ṣí, á fẹ́ kí òun fúnra ẹ̀ fẹ́ wo irú ohun tí a lè ṣe pẹ̀lú àkókò ọ̀hún. Ṣùgbọ́n a rí pé ọ̀pọ̀ àwọn ènìyàn wa, orú àwọn tí à ń sọ pé àwọn tẹ́ pé wọ́n máa ń kọ́ Copy copy náà ń ṣe ìfarawé. Aláwọn yẹn wọ́n lọ tán lọ ta ilẹ̀ wọn, tán lọ rẹ́ǹtì oko kòkó ní owó ńlá. Ọdún tó tẹ̀lé, kòkó ò tà, ilẹ̀ ó ti lọ, kòkó ò tún so, gbèsè náà bá kúrò ńbẹ̀. A sì ráwọn mìíràn pé pàtó Ọlọ́run ṣí ọ̀run fún wọn, wọ́n pé à ọkọ̀ ní kí n kọ́kọ́ rà, èmi ní jẹ́ kí n ṣègbéyàwó, gbogbo rẹ̀ ló dá mi, kò sí ní tí ò dá ń bẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká lérò pé ọkọ̀ yìí ṣé á bùkún oko tí mo ní? Tí ò bá ní bùkún, èé ṣe tí mo kúkú ra ilẹ̀ oko kan kí n tún bẹ̀rẹ̀ sí ń gbin èmíràn? Bí a ṣe ń dàgbà leléyìí, ṣùgbọ́n bá wá ti jẹ́ ohun afẹ́fẹ́ ẹyẹyẹ yìí la kọ́kọ́ fẹ́ lé. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ báyìí sìn. Láti bí 10,000, ó já wá sí 1,500, ó sì bẹ̀rẹ̀ sí ń gòkè padà. Ó wá bẹ̀rẹ̀ sí ń gòkè nígbà tí kò sí kòkó mọ́. Wọ́n ní wọ́n wà ní 4,000 báyìí. Ṣe ni pé ìyàlẹ́nu ńlá ni. So a gbọ́dọ̀ lè kọ́ bí a ti ń ronú nípa àkókò àti ìbùkún tó ń wá. So orú àwọn ènìyàn tó wọ̀ ọ́ ní ọdún tó kọjá báyìí sọ pé wá ṣe bíi ti ọdún tó àdúta. Orú àwọn yìí báyìí sìn, gbèsè ńlá náà wọ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wọn pé èyí ò kì í ṣòpin. Àmọ̀ràn mi fún wọn nu. Mo sì fẹ́ kán kọ́ ẹ̀kọ́ pé gbogbo òwò tí bá ń tà lọ́wọ́ kọ́ ní gbogbo ènìyàn lè ṣe. Torí pé ó ń tà, lágbájá ń jẹ́nu rẹ̀, jẹ́ ń wọnú rẹ̀, irọ́ kò kí rí bẹ́ẹ̀ lọ́pọ̀ gbà. Arọ́dún tí mo kó ẹja sómi lọ́dún àkọ́kọ́ tí mo ṣẹja, mo jèrè ńlá. Ọdún kejì mo jèrè ńlá. Ọdún tó tẹ̀lé, olè wá, wọ́n kó ẹja. Síbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tó kù, ojú owó wọlé, èrè ní a ò rí. A tún padà gbé òwò mú pé ẹja tún ṣe. Ọdún tí mo kẹja sómi, about 3,000 plus, gbogbo rẹ̀ ló kú tán, ó kù 360, 53, no, 56 pieces. Àtọjú owó àti èrè owó, gbogbo ẹ̀ ló pojú dé. Kódà mo fẹ́ lè lọ yáwó lápò, mo ti lọ fill form, mo ti gbogbo rẹ̀. Gbà tí mo wá gbọ́ ìtàn náà máa gbà ní Ní èlé, à mo bá ní tọ̀, Mo ní ẹ jẹ́ n jókòó.
Ní èlé. Súnra kì. Jẹ́.
Ọ̀ tó sì wu Olúwa tó fẹ́ ràn mí lọ́wọ́, ó ṣí ọ̀run padà. Mo bẹ̀rẹ̀ sí ń sìn wẹ́rẹ́wẹ́rẹ́. Mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ń sin bíi 50, mo wá sí 100, mo gbé 140 dé table size. Mo sì rí èrè àtojú owó. Kódà Ọlọ́run tó wá mi ṣe bíi pé kò tó wá fi bẹ́ẹ̀ pọ̀, èyí tí àwọn tó máa wá rà ní ẹ̀ẹ̀kan ṣoṣo máa wá rà ọ̀n wá, mo wá bẹ̀rẹ̀ sí ń tà fún àwọn tó nílò rẹ̀, àwọn alábàágbé àtàwọn àtàwọn tó fẹ́ pàjẹ àtàwọn tí ó yí wa ká, pé ok, ẹ bá kó 20 kg wá, 30 kg wá.
tó nílò rẹ̀ gangan. Àwọn tó fẹ́ pa jẹ gan.
So owó tí àwọn máa wá rà lọ́wọ́ tèmi tó máa tún tà lọ́hùn ní oye tí mo padà tà. Mo sì wá ní èrè àti ànító àtàníṣẹ́kù. Ó wá jẹ́ kí n mọ̀ pé ńlá gan tí mo ṣe tó pọ̀ yagagun gan, èmi kò fi bẹ́ẹ̀ pé mi. Pé tí n bá ń ṣe 300 dé table size, tí apá mi lè ka, ó pè mí fún àwọn tó ń ṣe party, wọ́n wà barbecue, màá tún dín fún wọn. Mo lè dín bí 200 fún wọn, nítorí fún máa tà ní bí 3,900 àbí 3,800. Mo ní ẹ wá kó ní 3,600, ẹ wá kó ní three seven.
Á yá wọn lára.
Ó tún yá wọn lára pé àti tèmi tún pé wọn ju ti àwọn tọ̀hún lọ. So a gbọ́dọ̀ lè ní òye. So kò sì sí ẹni tí òwò ò lè gbé ṣubú. Tèmi tó ṣẹlẹ̀ sí mi, ó pa mí lẹ́kún díẹ̀, ṣùgbọ́n mo gbójú mi kúrò, a sì bẹ̀rẹ̀ padà síbẹ̀ lénìí, mo padà jèrè ẹ̀. So gbogbo nǹkan ẹ̀kọ́ ni. Ká má wàá sọ pé òwò yẹn ò dá. Irọ́. Bí mo ṣe wà yìí, mo láwọn tó wá tí mo kọ́, mo kọ́ bọ́ ti máa ṣe, wọ́n sì ń ṣe, wọ́n sì ń ṣàṣeyọrí ńbẹ̀. Síbẹ̀ náà, a dúró ńbẹ̀ náà, a bọ́ sí nǹkan abìyẹ́wù, a ṣe gbogbo rẹ̀ papọ̀. So bí a gbọ́dọ̀ lè rò ó pé bí òwò tí à ń ṣe yìí, bí a ti ṣe ń ro ire nípa rẹ̀ ní ká máa ro ibi. Torí bí a bá ro ìdàkejì rẹ̀, tó bá dé bá wa lójijì, a lè má lè dìde mọ́.
A ní lè múra sílẹ̀. Kò ní dáa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé tó, mo nígbàgbọ́ pé nínú ohun gbogbo tí àlejò wa ti sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ òun ni a ó fi ṣe ọgbọ́n. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní nínú ọgbọ́n ọlọ́gbọ́n, òun náà ni a ti ń kọ́ ọgbọ́n. Nínú eléyìí tí a ti gbọ́ yìí, mo nígbàgbọ́ pé àwa tí a fẹ́ gùn lé okòwò, àwa tí a fẹ́ gùn lé iṣẹ́ tàbí ọjà títà, àti rí àwọn ohun tí a lè gùn lé, ìlànà tí a lè gbà, ìmúrasílẹ̀ ọkàn tí a gbọ́dọ̀ ní láti rí wípé a ṣe àṣeyọrí, àti láti rí wípé bó bá tiẹ̀ jẹ́ pé àwa kan A ti wà lẹ́nu okòwò kan, ó dàbí ẹni pé ó fẹ́ ṣe bí ẹni ó fẹ́ mẹ́hẹ díẹ̀. A ti rí àwọn ìlànà tí a lè gbà láti lè fi gbéra sọ, láti dìde lẹ́ẹ̀kan sí. Àtàwọn tí à ń ṣe dáadáa lẹ́nu okòwò wa, a tún ti rí àwọn ọgbọ́n tí a lè dá láti rí i pé a tún ní àwọn okòwò mìíràn tí a lè fi ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Samuel Bright, ní arákùnrin yín.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé olóòtú.
Olúwa ṣeun.
Ẹ ń Bímbọ́.
Èmi ò wá mọ kí lèèyàn lè fẹnu tà ní.
Ẹnu eléyìí tó ti ń tà yìí náà ni.
Wọ́n wá gbìyànjú, wọ́n tún fẹ́ ní ilé okòwò míì yàtọ̀ sí tí mò ń tà lọ́wọ́ ẹ̀.
Kò sí wàhálà.
Kí ni wọ́n wá máa fi tàyàn? Ṣé yín ni àbá hán?
Gbogbo ẹ̀.
Ó dáa.
Àtẹnu àtẹ ó mọ ẹpẹ́nu nìkan ló ti ń lò láti ọjọ́ yìí. Fi ahọ́n àtẹyín sí.
Torí àlejò wa ní tíyàn bá ti ń ṣe dáadáa, pé kéèyàn tó wá okòwò míì kékeré kan kéèyàn tó máa ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
O tún lè wélé tí wọ́n máa fẹsẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, bó bá ti ń sọ̀rọ̀, wọ́n máa fẹsẹ̀ ṣe yẹn.
Wọ́n gbà ọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ gbà mí nímọ̀ràn.
Kò sí wàhálà.
Bá mi dágbére fáwọn aráalé.
O mọ̀ pé owó náà ló bá dé. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yíyan, adúpẹ́ lọ́wọ́ lọ́bẹ̀, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti fi àpèrè tẹ́ẹ̀dí bá wa jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní. Àlejò wa ti bá wa sọ̀rọ̀ pọ̀. Kódà nínú ohun tí wọ́n sọ lèmi ti kọ wípé nígbà tí èèyàn bá jẹ́ olókòwò tí ó sì ń ṣòkòwò ọ̀hún, àmọ́ tó dàbẹ̀ ni wípé kò fẹ́ fi bẹ́ẹ̀ mú èrè wá, bẹ́ẹ̀ ni wọ́n ní kò tán síbẹ̀ o, ìṣe ni kó nítọ̀hún túbọ̀ wá ọgbọ́n kú ọgbọ́n. Nígbà tí èrè bá sì wọlé náà, wọ́n ní kò tún tán síbẹ̀ o, bẹ́ẹ̀ ni ó yẹ kó nítọ̀hún fi èrè yẹn kó fi mọ́ okòwò ọ̀hún kí gbogbo ẹ̀ bá lè gbèrú sí i. Ẹ̀yin ará ilé, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì, à ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ò yípadà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹmọ̀ sí àmì Olúwaṣeun fún mi. Ìjẹ́ eléyìí tó bá fi di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A dúpẹ́ fún ẹ̀yin lẹ wà ńbẹ̀ táwa náà fi wà ńbí. A sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ẹ̀yin tí ẹ̀ ń wòran iléeṣẹ́ wa lórí àtẹ StarTime àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ra dátà tí ẹ̀ ń wo àtẹ iléeṣẹ́ wa lórí YouTube. Ibi tí ẹ ti ń mówó, àpò yín ò ní gbẹ o. Àbùdí ni ti olókun, àbùdí ni ti ọlọ́ṣà, ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. À ń fi àkókò yìí pe gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé okòwò, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ìkéde wọn àti ìpolówó àwọn ọjà wọn àbí ètò yòówù tí ẹ bá fẹ́ ṣe, ẹ gbé wá sí orí iléeṣẹ́ Kaftan Television. Bó bá sì jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ láti jẹ́ onígbọ̀wọ́ abala kankan lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó bí ó ti ṣe mọ lónìí lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní nìyí. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Thank you.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Wọ́n dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.